Láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lọ́yọ̀ nílà káyé o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìní ni o? Stop ṣe bẹ́ẹ̀. Quadri ìtàwọn yọ.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájẹ, ẹbí Sáàmù gbé wa wọlé. Mo ti pẹ́ dárúkọ mi, ẹbí Sáàmù gbé wa wọlé.
Àṣẹ ìwà jẹ́ Samuel ni.
Èmi ìṣe Samuel, Ìmánu lórúkọ mi. Àwa àmọ́ náà àti láìkó oúnjẹ.
Ìmàánú lẹ́yìn àsìkò tí olórí bẹ́ńbìrì á di màánú.
Ah, mo ti ń jẹ tipẹ́.
Ẹ ṣe màánú àgbo ní studio àbí?
Ẹ àìsàn studio náà.
Ṣé àgbọ̀ Emmanuel?
Àìsàn studio náà.
Níbo lẹ jẹ́ àwọn sọ?
Ilé ìjọsìn.
Àbẹ̀tẹ̀.
Ilé ìjọsìn àti lórúkọ lábẹ́tẹ̀ o.
Ok, ó kọ tàbẹ̀tẹ̀ tó yàtọ̀ sí tilé yẹn.
Ó gbọ́dọ̀ yàtọ̀. Nǹkan ìjẹ́ tó a bá tó kó mọ́ làálàá.
Ó kọ tàbẹ̀tẹ̀, ìyẹn dá dúró.
Owó kọ́ tiẹ̀ pọ̀ lábẹ́tẹ̀.
Ó kọ ilé ìjọsìn ọ̀tọ̀.
Ọ̀tọ̀ ni.
Ntọ́ àjókòó tí gbogbo èèyàn mọ̀ lórí rédíò.
Lórí rédíò.
Ìyẹn tó dá dúró.
Ayé bọ̀bọ̀ ni.
Tó ẹ borí yín ókè, ẹ̀yẹ ní ọ̀nà gbà yẹn kájùmọ̀ gbé sókè ẹ̀yìn lẹ́kọ̀ọ́ ayérayé kí ọ̀nà fún yín kọ́ mọ̀ fún wa kọ́ndíṣẹ́ mọ́, ọ̀nà fún yín kọ́ mọ̀ fún wa kọ́ndíṣẹ́ mọ́.
Sáàmù sọ bẹ́ẹ̀, yín lẹ sọ bẹ́ẹ̀.
Tó ẹ kí àwọn ará ní.
Ẹ̀mí ọlọ́jọ́ òní, adúpẹ́ o. Ọlọ́jọ́ òní ìbà rẹ̀, torí pé adúpẹ́ fún ọjọ́ tòní. Ọ̀pọ̀lọpọ̀ lájọ bẹ̀rẹ̀ ọjọ́ kìíní oṣù yìí tí wọ́n rí ọjọ́ tòní tí ó parí oṣù yìí, ṣùgbọ́n adúpẹ́ pé oṣù tó ń parí lọ yìí kò jù wá mẹ́rù lọ. Adúpẹ́ pé oore ọ̀fẹ́ la tún rí gbà. A kí gbogbo ilé pátápátá wa, kí ẹ̀yin bàbá wa, kí ẹ̀yin màmá wa, a kí gbogbo ẹ̀yin olóyè pátápátá, kí ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother wa, gbogbo great grandmother, kí n pátápátá pé a kú ọjọ́ tòní. A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú tó gẹ̀mọ́ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ǹjẹ́ ká máa kí yín òpẹ́ kulé.
A kí wọn o.
Kó tó di pé bóyá tẹ̀síwájú, ẹ dákun, àwọn ìpolówó ọjà bíi méjì mẹ́ta kásáré mu wa, kọ́ máa di pé ńgbà tá a bá dàgbà mi ètò làwọn tó ní ìpolówó máa bù wá so.
Bẹ́ẹ̀ni. A sáré mu wa lónìí ni, a lè fẹsẹ̀ ká débẹ̀.
Ok, kásáré mu wa ni.
A sáré mu wa.
Ẹ má gbàgbé ìpolówó kan tá a ti mú wá fún yín pa iléeṣẹ́ Renix Connect. Ṣé mọ̀ pé iléeṣẹ́ Renix Connect, a sọ fún yín pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà, ṣùgbọ́n wọ́n tún ní ẹ̀ka ní Nàìjíríà. Òun ni ibi tó jẹ́ pé wọ́n ti ń connect àwọn èèyàn tí ó bá fẹ́ fẹ́ra wọn. Wọ́n ṣe débi pé ìpele nípele làwọn ní. Iléeṣẹ́ Renix Connect, wọ́n ní àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ti ní ìwé ìgbélùú nílùú òyìnbó tí wọ́n nílò èèyàn tó dáa tí wọ́n fẹ́ fẹ́. Ọkùnrin ń bẹ nínú wọn, obìnrin ń bẹ nínú wọn. Iléeṣẹ́ Renix Connect lẹ́yìn kàn ní láti bá dòwò pọ̀. Àwọn náà ń link àwọn ọkùnrin tó ń wáyàwó àbóbìnrin tó ń wá ọkọ. Wọ́n sọ débi pé arúgbó tọkàn nídìí arúgbó tí wọ́n jọ máa tẹ ọ̀pá rìn kankan jọ máa sọ̀rọ̀ síra wọn.
Tánjọ ka newspaper láàárọ̀.
Ok, wọ́n sì jẹ́ ajá rẹ̀.
Wọ́n jọ jí mẹ́kọ́.
Ṣé ẹni iléeṣẹ́ Renix Connect kìíní yẹn simple débi pé ṣé ẹ̀ pẹ̀lú mi, ẹni tí yóò kàn máa sọ̀rọ̀ sí lónìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá yẹn, àwọn ò lè ṣe ọkọ ìyàwó kankan mọ́. Wọ́n kàn nídìí mọ̀mọ́.
Mọ̀mọ́ tó máa sọ̀rọ̀ sí.
Partner tí wọ́n kàn jẹ́ wọn bára wọn sọ̀rọ̀. Ẹ̀ẹ́dẹ̀rọ̀ ọkùnrin mi, ìyàwó lòun nídìí tiẹ̀. Ẹlòmíà ní girlfriend, boyfriend nìkan.
Ẹ̀hẹ́n o.
Kò sì fẹ́ yìí, wọ́n yọ, wọ́n ti yọ orúkọ tí yín kú láàrin yẹn, wọ́n àforúkọ tí yín síbẹ̀ yẹn. Wọ́n wá ṣe débi pé gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ nípa partner, òun ní iléeṣẹ́ Renix Connect ń ṣe. Ẹ já sáré gbọ́ polówó wọn, lẹ́yìn ìgbà yẹn ká wá tẹ̀ wájú.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn, ayé bọ̀ bó o sí lára àwọn tó ń sọ yẹn ààbò.
Ẹ pé nọ́mbà àwọn Renix Connect.
Ok, ó ti yé mi, ẹ jẹ́ sáré pé nọ́mbà wọn.
Ètò ṣe kókó ni tèmi ò ṣe kókó mọ́ nísìnyí.
Ẹ̀yin èèyàn, ṣe rí àwọn nọ́mbà mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ti pè níbẹ̀ yẹn, but kí ẹ tó lè gbọ́ dáadáa, ẹ tó jẹ́ kí n tó pè fún yín. Nọ́mbà tó lọ sí ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan, ìyẹn aláṣẹ àtòdarí iléeṣẹ́ Renix Connect. Àwọn náà tún ní ọ̀gá àgbà fún iléeṣẹ́ Renix Reshape tí wọ́n ti ń produce àwọn herbal medicine. +1 346 716 1815. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 346 716 1815, tàbí kẹ́ ẹ pé àwọn nọ́mbà tí ó wà lọ́wọ́ òkè yẹn. Ara àwọn òṣìṣẹ́ wọn náà ni ó dẹ̀ wà important. +234, ìyẹn ní Nàìjíríà, ọ́fíìsì wọn nìyẹn o. Bó ṣe ń lè ṣe lamẹ́ríkà ni wọ́n ní branch ní Nàìjíríà. +234 702 526 8889, +234 702 526 8889. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +234 702 526 8889. Bó ṣe jẹ́ nìyẹn lápá àti iléeṣẹ́ Renix Connect. Ẹ jẹ́ àmọ́ polówó Sharpman Bitters wà kó tó di pé a lọ gbọ́ ewì. Tí àjáde bá ti kéwì tán, kí ló tẹ̀lé? Olórí àwọlé.
Bẹ́ẹ̀ni. Àwọn ṣe Sharpman Bitters yẹn àti ìrí o kó tó máa polówó ẹ̀.
Ìwé yẹn ni. Èmi ti mú rí.
Ọ̀dà.
DJ Babs náà ti mú rí. Ṣe kó tó di pé a máa kí olórí Princess Mojísọ́lá Ìfẹ́sọ́lá Ajíbádé Adébọ̀wálé, àwọn ní olórí Alákẹ́tù ti ìlú Kẹtù.
Kẹtù.
À ń bọ̀, ẹ kú kalẹ̀.
Chapman Bitters lógbòde, òun láyé ń mú jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, Ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mìlú tìtìtì, ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn ríro sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56 Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flusher ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura.
Tó àǹtí Àdùfẹ́ ńkọ́?
Mbẹ́mbẹ́.
Ṣe ẹ dìde ní àbí?
Kájọ́ tó kéwì, ẹ kí àwọn èèyàn, ẹ kí wọn.
Tẹ̀yin ẹ sì ti mọ̀, ẹ ti mọ̀rọ̀ àwọn yẹn. Ayé bọ̀bọ̀ sẹ̀mí o, ayé bọ̀bọ̀ sẹ̀mí o, iye Èkìtì tí a.
Èmi ti bọ́ rí lọ́wọ́ Ìyá Èkìtì lánàá báyìí.
Ah, irọ́, èyí ti free. Ẹ ti free.
Ìyá Èkìtì lọ tún wá ń jẹ mí lọ́wọ́ báyìí.
Iye Èkìtì náà jẹ́ yín lówó lọ́wọ́ lọ́wọ́ báyìí. A kí mọ́mì wa Mrs Abímbọ́lá pé wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mrs Susan Ogunaike láti California.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akínpẹ̀ káàbọ̀. Mr Ramon láti Dublin, Ireland, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Daddy wa Mr Ayomi Ọláyọríjù láti North Carolina lamẹ́ríkà, akínpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà.
Akí mọ́mì wa Mrs Oyeleye Sherifat Bọ́láńlé, àwọn náà akí wọn Láti Amẹ́ríkà náà ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Now, bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé ńgbà tí à ń ṣílẹ̀kùn tá a fẹ́ wọnú studio, mo ti rí Ajírọ́ba wa, mo ti rí Ajírọ́ba wa, Mr Afọlágbadé Olúmúyìwá.
A kí yín káàbọ̀ sórí ètò sà.
Ajírọ́ba QH Radio tanyanya ìdílókò àtìlẹ́yìn odi, Ajírọ́ba one, Ajírọ́ba one of QH Radio.
Radio.
Ẹ ṣé gan ni o, Mr Afọlágbadé Olúmúyìwá, Ajírọ́ba QH Radio láti United Kingdom, akínpẹ̀ káàbọ̀. Bákan náà, a kí mọ́mì wa Ajíyà Títílayọ̀ láti New Jersey wípé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mr Rafiu Ismaila, akí wọn káàbọ̀ láti China.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwọn ará China Èdè wọn lẹ́sọ̀ yẹn.
Ní Trump Town.
Adẹ̀kí Mrs Kenny Òṣìkọ́yà káàbọ̀ láti United Kingdom bákan náà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí Mrs Comfort káàbọ̀ láti Ìjẹ̀bú Òde.
Ẹ káàbọ̀ mà.
Ìjẹ̀bú Òde làwọn ti ń gbọ́ wá báyìí. Adẹ̀kí Ayékòótọ́ káàbọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà, Èkó làwọn wà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ta tún ni ó wà mẹ́rin? Good afternoon, mo kí gbogbo ilé o, Mrs Adéwùmí FB láti Adó Èkìtì ní Nàìjíríà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé gan ni. Good afternoon gbogbo ilé, akínyìn o. Lady Adéjọkẹ́ Gíwá David òun ló kọ́ mi.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ah, ta ló tún ti dé? A ti rí ọmọ jagun, akí wọn káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwọn ará Libya náà ti wọlé. Akí pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ètò lásán ni bàbá ìfìránṣẹ́ tí wọn. Ayé gbẹ̀ngbẹ̀ Akí gbogbo yín o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Alájà Grandma Ọláyíwọlá láti Atlanta, Georgia.
Àwa náà kí yín káàbọ̀ mà.
Akí mọ́mí pé wọ́n káàbọ̀. Grandma àfin, akí wọn káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí mọ́mí wa Mrs Kudi Owó láti Canada.
Ẹ káàbọ̀ mà.
Ọ̀túnba gbogbo lé, akínyìn o. Ọ̀túnba Abdullahi, akínpẹ̀ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ káàbọ̀ sà.
Akí Mr Fẹ́mi láti Abidjan pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Akí bọ́ba jíròrò QH Radio káàbọ̀ láti Chicago.
Ẹ káàbọ̀.
Mr Shina Ọlá. Good morning gbogbo QH Radio family, akínyìn o. Grandma láti Canada, ìyẹn Grandma Busari láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò
Àǹtí Òrékè náà ti wọlé tí wọ́n jẹ́ Èrèlú Yanyan.
Èrèlú QH Radio. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Akínpẹ̀ káàbọ̀.
Yes, ma'am.
Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Akí mọ́mí pé wọ́n káàbọ̀. Ọ̀túnba àti kí àwa kí ambassador káàbọ̀ láti South Africa.
Ẹ ti kí. Ẹ káàbọ̀ sórí ètò.
Pé wọ́n káàbọ̀. Akí Mr Ṣẹ́gun Adéwálé láti Dubai.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Pé àwọn náà wọ́n káàbọ̀ sórí ètò. Akí àwọn Ìyá àwọn èwe.
Ìyá àwọn boys. Ok, ìyá àwọn èwe.
Ìyá àwọn èwe.
Irọ́, ìyá àwọn èwe.
Àti ìyá àwọn boys.
Ìyá àwọn boys. Àti mọ́ọ̀dé náà ilé ìbò.
Àti mọ́ọ̀dé náà ilé ìbò. Bó ṣe pé àní fàyè gba ìbò lónìí àfi tí màá sí mbẹ.
Àmọ́ wọ́n sọ lánàá.
Wọ́n máa ń bribe ayé bọ̀bọ̀ ni. Wọ́n máa ń bribe ayé bọ̀bọ̀ ni.
Tó ẹ bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Ó yá, àǹtí Àdùfẹ́, ẹ já bọ́ sí ẹnu iṣẹ́ báyìí kí iṣẹ́ ó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ẹ ok, tẹ bá lòwe yẹn tán.
Akọ́dá ayé mo mọ̀ríbà o, àṣẹ̀dá ayé mo mọ̀ríbà o, ọba tó dálé ayé àfìbà fọlọ́dúnmáre, ọba tó ní ọmọ abẹ lọ́jọ́ tó ní, ọba tó ní wá làwọn wárí fún o, kábíyèsí Olódùmarè ọba àríran àlá o, ọba tó lè para tó tún lè pọkàn là ń ké sí, ọba tó ní wá tó ní a máa bẹ, ọba tó tún ní a máa pàdé lórí ètò lọ́jọ́ tó ní tí ó já fẹ́nikẹ́ni sàwátì ìlàyé aláwùrà làwọn fọpẹ́ fún o, Olódùmarè ọba àwọn ọba, kábíyèsí o, mọ́sẹ̀ kábíyèsí fọlọ́dúnmarè ọba. Mo wá kí gbogbo ẹni tí wọ́n ń bẹ lórí ètò pátápátá, gbogbo ilé pátápátá ńlá kí o.
Àdúpẹ́.
Mo láà lólódì ẹnìkan nǹkan, gbogbo yín pátápátá ńlá kí ní tilẹ̀ tó kọ àti lẹ́yìn odi. Apẹ́ kúlẹ̀ o, ètò yín ètò wa tún ti dé. Ètò current affairs tún ti gorí igbá gẹ́gẹ́ bá a ṣe máa ń gbé wá sí yín létí. Ẹ dákun, ẹ wá nǹkan fi ìdílé kẹ́ ẹ máa bá wa lọ. Àwọn kàlejò ó wá tí ń bẹ nínú ilé o.
Ìyá wa dáadáa.
Wọ́n ní àpọ́nlé tá a bá lè fọ́ba, bá a bá fọ́ lórí ọba kò tí ì pọ̀ jù.
Bó ṣe jẹ́ ẹ sọ̀hún.
Olórí ọba akínyìn o, akínyìn káàbọ̀ màmá wa.
Bẹ́ẹ̀ni.
Màmá dáadáa, màmá àwọn ọmọ olóríire, olórí princess Mojísọ́lá ni mò ń ké sí o, Ìfẹ́sọ́lá o.
Oh.
Ajíbádé Adébọ̀ wọlé máa gbóhùn ẹnu mi.
Àwọn tí
Aya Alákẹ́tù ọ̀kẹ́tù ni mò ń kọ́ bẹ́rẹ́ fún.
Alákẹ́tù.
Màmá mi, mo ní ẹ má ṣe bínú pé mo bá yín lóye, mo pè yín ló kọ. Ọba aládé fúnra wọn, ó kọ́ la fi pọ̀ ọba aládé.
Orúkọ ni. Orúkọ ni, orúkọ ni.
Olódùmarè tó wá dé gbogbo wa, ó kọ́ la fi pẹ̀lẹ́dùmarè ọba.
Bẹ́ẹ̀ni.
Màmí, mo kí yín káàbọ̀ sílé ẹsẹ̀ wa sínú ilé wa, mo kí yín o.
Ìrẹ́ tó pọ̀ náà ní bọ̀dà rí. Bọ̀dá Ọlọ́run.
Gbogbo ọmọ ọwọ́ ọlọ́dọ̀ ọba tí bá wa bẹ́ẹ̀ nínú ilé. Mo ní ẹ̀sùn mọ́ mi kẹ́ ẹ jẹ́ ẹ̀ máa bá yín délé àwọn bàbá tó bẹ́ ilé ọmọ. Ìwọ ọlọ́dọ̀ ọba o, ìwọ ọlọ́dọ̀ ọba tí ń jẹ́ tẹnigbọ́ ọ̀la, ọmọ tẹnigbọ́ rẹ ni mò ń ké sí o. Ìwọ ìwòrìwò, ìwọ tí ò ní ìdẹ̀rẹ̀ kìkì tẹnu rẹ̀ ká kó roboto, ìwọ ọlọ́dọ̀ ọba, ọmọ tẹnigbọ́ ọ̀la o.
Oh.
Ẹrú wẹ́wẹ́, ìwọ̀fà wẹ́wẹ́ ni bàbá yín fi ń délé àwọn bàbá tó bẹ́ ilé ọmọ. Wọ́n máa ní ẹrú wẹ́wẹ́, kì í ṣẹrú wẹ́wẹ́, ẹrú wẹ́wẹ́, ìyẹn nípa ẹrú tó sọ́ọ̀gùn ni bàbá yín fi ń délé bàbá tó bẹ́ ilé ọmọ.
Ẹrú wẹ́wẹ́ kọ́.
Ọmọ oníkọlà ni wọ́n korí kiri àwọn bàbá tó bẹ́ ilé ọmọ. Ọmọ oníkọlà ni wọ́n máa wárí fún o. Ọmọ agbọ́kọ̀rẹ́nu gbẹ̀lọ́ ẹ̀dá, ìwọ ọmọ dákọ́dákọ́, ìwọ ọmọ dábòdábò, ìwọ ọmọ dádọ̀dádọ̀, ṣé bóun ni wọ́n korí kiri àwọn bàbá tó bẹ́ ilé ọmọ. Obìnrin ìwò ó ń tó kọ̀ bọ̀, wọ́n ní ẹ má ṣe làdó bo, ẹ má ṣe làdá odò kọjá, ṣé bóun ni wọ́n korí kiri àwọn bàbá tó bẹ́ ilé ọmọ. Ìwọ ọmọ lọ́dọ̀ ọba, ìwọ ọmọ lọ́dọ̀ ọba, ọmọ àtẹnigbọ̀lá, ìwọ tí ó bá yọ ní kọ́la, ẹran ni wọ́n máa ta nílé bàbá tó bẹ́yìn lọ́mọ.
Wọ́n ti lé bàbá ẹlẹ́ran nìyẹn.
Bẹ́ẹ̀ ni mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ.
Àbúrò ní ayé Àdúpẹ́.
Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ tàbí kejì, bẹ́ẹ̀ bá fẹ́ ṣayẹyẹ, mo ní ẹ má ṣe rìn jìnnà, ilé iṣẹ́ Kiwest Radio ni ẹ máa gbé ọwá.
Bẹ́ẹ̀ni.
Òkú àgbà, wedding anniversary, ìgbéyàwó gangan fúnra rẹ̀ lẹ́wọ́ fẹsẹ̀ ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ Kiwest Radio, àmọ́ báyìí keríkìlẹ̀ bàbá àti yẹyẹ tó bẹ́yìn ní ọmọ.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé o kì í pọ̀ kó dùn kó pẹ́ sókè lọ́bẹ̀ oge, bá a ti máa mú wá fún yín gẹ́gẹ́ bí ìtọ́wò.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíà máa ní pé oríkìlẹ̀ bàbá mi gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀, a ò lè kí gbogbo rẹ̀ tán torí àkókò ni. Bẹ́ẹ̀ bá wá ti gbéṣẹ́ wá, a ò wá bá yín koríkìlẹ̀ bàbá àti yẹyẹ yín lórí pẹ́ẹ́rẹ́ wù tán yányán.
Lẹ́kùnrẹ́rẹ́, tán yányán.
Ẹ̀sẹ̀ àdúpẹ́ o, gbogbo ẹ̀yin màmá wa, great grandma, gbogbo yín pátápátá ńlá kí tẹ́ ẹ ti náwó sí wa, tẹ́ ẹ ń dúró tì wá gẹ́gẹ́ bí ike ẹ̀yìn wa, gbogbo yín pátápátá ńlá kí o, torí kò sóhun tá a gbé wá tẹ́ ò ní dúró tì wá. Ẹ̀ ń bẹ pẹ̀lú wa ní gbogbogbò. Ẹ̀yin ni ìyá wa, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin lẹ́gbọ́n, ẹ̀yin làbúrò.
Àdúpẹ́.
Ẹ̀sẹ̀ àdúpẹ́ o. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín létí.
Ńbẹ́ mi làdùfẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí. Aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ̀rọ̀ ni. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QS Radio International Center lèmi kúkú ṣe.
Lẹ́yìn kìràkìtà òòjọ́, káríbi ire faralélẹ̀ ló tọ́. Akema Hotel, àjòbí ilé yìí, ẹgbà bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ilé ìtura tó dúró re, tó dùn ún wò, tí fọkànbalẹ̀ oníbàárà wọn sì jẹ́ lógún, Akema Hotel lẹ́ ń ké sí. Bí iná bàbá ṣẹ́jú pẹ́rẹ́, ẹ̀rọ amúnáwá standby generator ti dáhùn lọ́wọ́ kan. Agbègbè Akema Hotel tuni lára, ó sì dùn gbafẹ́. Ààyè ìgbọ́kànsí lọ sún àdàdà. Bẹ́ẹ̀ làbò tó péye ń bẹ fún ẹ̀mí àti dúkìá ẹ̀yin oníbàárà. Bákan náà lẹ́ọ̀ láǹfààní àti máa wo ohun gbogbo tó ń lọ káàkiri àgbáyé lórí amóhùnmáwòrán wọn. Oúnjẹ tilẹ̀ yìí àti tòkè òkun wà ní yàrá àdáná wọn. Ohun mímu tó tutù dódó wà ní bá wọn lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Owó tí ò ga jara lọ ní yàrá kọ̀ọ̀kan níbẹ̀ o. Ẹ wò ó, Akima Hotel gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbà wo bọ̀. Akima Hotel wà ní nọ́mbà 42 Bọ́ládalẹ́ Street, Oṣòdì, Lagos. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08027831929. Akima Hotel, ah, eléyìí ò lẹ́lẹ́gbẹ́.
Ọlásùn Films Nigeria Limited àti Bàbá Promo tún gbé titun jáde o. Orí olórí làkọlé èyí o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ lẹ́ra tẹ̀wò tẹ̀ kan sára. Tọ̀tẹ̀ yìí dáradára ju orí olórí ni. Ó kọjá àfẹnuròyìn, ó lè jù, ó lè kú. Ọ̀tá wa yóò máa ṣe wàhálà kiri ni lórí asán bá ń sá.
You are as good as your last job. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Orú abẹ́rẹ́ tí mo ṣe lẹ́ẹ̀rà tẹ́ wò tẹ́ kan sára. Eléyìí tó wá gbé bọ́dì tán. Orí olórí làkọ́lé ẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín dáadáa. Wálé làwọn bàbá promo ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní lọ́ba ń direct ẹ̀. Pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré tó kópa nú ẹ̀. Èdè Oǹdó ni Bímbọ́ ṣe rán pọ̀tán láti bẹ̀rẹ̀ dópin. Ó kọjá bẹ́ẹ̀ o. A ti gbé jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Láàrin náà Oṣòdì Èkó. Ẹ ṣàmì, ọ̀tá yóò ní gbádùn. Yóò mọ̀ ṣe wàhálà kiri. Ẹ ra sinimá tuntun Orí Olórí kẹ́ wò kẹ́ gbà. Ó ti jáde. Ẹ ṣé o.
Tó bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí á tẹ̀wájú báyìí. Ayé gbẹ̀ngbẹ̀ tí a fẹ́ bójú wò láàárọ̀ yìí, ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́. Wọ́n ní bàbá Mohbad ṣe fídíò kan. Wọ́n ní nínú fídíò yẹn, bàbá Mohbad ṣépè fún African TV. Wọ́n ní African TV náà dẹ̀ ti ń bú bàbá Mohbad, wọ́n náà jọ ń búra wọn lórí social media. Etí àwọn èèyàn wá ń sọ ni pé ibi tí nǹkan dé dúró báyìí, wọ́n lójú wo la fi rí i pé bàbá Mohbad ó ń bínú, kódà wọ́n ní wọ́n ṣépè lórí social media. Èmi ò rí fídíò yẹn bọ̀, mo gbọ́ tí wọ́n ń sọ. Ó ti tó àwọn fans wa bíi méjì sí mẹ́ta tí wọ́n sọ̀rọ̀ yẹn fún mi. Tó bá jẹ́ pé bó ṣe rí náà nìyẹn, mo mọ̀ pé wọ́n á padà sọ fún wa lórí ètò. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá Mohbad àti Africa TV bá jọ ń jà àbí wọ́n ń búra wọn, kí ni nǹkan tá a lè sọ nínú ẹ̀ briefly, nítorí màmá wa tá a ní, nítorí olórí ọba tá a gbà lálejò? Ẹ̀yin èèyàn, ó ní nǹkan tí olórí fẹ́ bá wa sọ o. Olórí ọba, ìyá wa olórí Princess Mojísọ́lá Ìfẹ́sowápọ̀ Ajíbádé Adébọ̀wálé, Alákẹ́tù of Kétu, màmá gangan ni ìyàwó bàbá. Ìyẹn ni pé àwọn ní olórí ọba Alákẹ́tù of Kétu. A sì ń bọ̀ bẹ́ẹ̀ ṣá, a sì ń bọ̀ bẹ́ẹ̀, torí pé ọ̀tọ̀ gangan ni nǹkan tí olórí gbé wá bá wa. Ayé gbẹ̀ngbẹ̀, ẹja sáré bójú wo ọ̀rọ̀ yìí láàrin 2 minutes kó tó di pé olórí máa wọlé.
Ohun tẹ́ gbé wá, Aláàjì, lẹ́ẹ̀kan sí àkí gbogbo ilé o. Aláàjì, ohun tẹ́ gbé wá, tó bá jẹ́ pé lóòótọ́ ni ìpè bàbá Mohbad wọ́n fìjà kalẹ̀ pẹ̀lú African TV, wọ́n ti ẹ̀ já o, wọ́n já o. Èmi rò bóyá pé ohun tó yẹ kí bàbá Mohbad ṣe ní àkókò ìkọ́ náà ń ṣe, nítorí pé ọ̀nà tìjì tí wọ́n ti ń bọ̀rọ̀ justice for Mohbad ọmọ wọn bọ̀, tó ń wá justice fún ọmọ wọn, tàbá ń kà ní oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, ó ti ń lọ ní oṣù 7 àbí 8 báyìí. A dẹ̀ mọ̀ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dánú délẹ̀ àmì tínú rùn. Kì í ṣe gbogbo àwọn tí wọ́n ń rẹ́rìn sí yín àbí tí wọ́n ń dúró tì í fún justice for Mohbad, àwọn náà ni wọ́n ń dunnú sí yín. Àwọn kan lè gba ọ̀nà kan tàbí òmíràn láti fẹ́ ṣì yín lọ́nà àbí láti wá ìbínú yín, nítorí pé negative thought tí yín náà fẹ́ wá láti fi lò yín. Ṣùgbọ́n látàrí pé látijọ́ ẹ̀ Àwọn ọ̀rọ̀ tán Ká lè ṣe ọ̀rọ̀ sọ.
Látàrí pé bóyá ká lè ṣe ọ̀rọ̀ sọ.
Àwọn ọ̀rọ̀ tán ti ń grant ní interview, wọn à rí ìbínú jáde ńbẹ, wọn à dẹ̀ rí mistake yín jáde ńbẹ. Àti sọ lórí ètò rí pé tó bá jẹ́ pé báwọn Wùmí, ìyá Mohbad, Kàrímọ́, àwọn ọ̀rọ̀ tó ti sọ tó ti fi ṣe mistake ní gbogbo ìgbà ni, tó bá jẹ́ pé bàbá Mohbad ni, àwọn ìjọba ìpínlẹ̀ Èkó gan wá ti lò against bàbá Mohbad. Ṣùgbọ́n mi wá mọ̀rú nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin African TV àti bàbá Mohbad tó lè mú jà kalẹ̀, tó jẹ́ kí bàbá Mohbad àwọn olú ẹ̀ka control ara wọn látàrí ohun tí wọ́n focus lé lórí. Ohun tó lè focus lé lórí náà ni pé justice ọmọ wọn tán fẹ́ gbà, látàrí pé one tó wá fi dáyìndà àtẹ̀mí ní Aláàjì. Èmi ò bá sọ fún bàbá Mohbad pé kì í ṣe gbogbo ó dàpọ̀ àti sọ́rí náà lórí ètò rí pé kì í ṣe gbogbo media station tó bá pè é sínú ẹ̀ lẹ́ẹ̀mọ́ lọ tẹ́ẹ̀mọ́ tẹ́ẹ̀mọ́ grant interview.
Wọ́n tiẹ̀ wà lẹ́nu kò ṣe pé wọ́n ní kò ṣe pé wọ́n tiẹ̀ pé wọ́n síbi kankan, wọ́n ní lórí TikTok account wọn, torí wọ́n ní wọ́n máa ń jáde bóyá every Sunday àbóṣoṣù mi mọ̀ bóyá every Sunday àbí nǹkan náà pé kíni yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kan sọ débi pé ṣé ó yẹ kí bàbá Mohbad máa jáde sọ̀rọ̀ social media ṣá?
Èmi gan ò bá àìdí àyàn Aláàjì, nítorí pé ó ti láwọn tó jẹ́ pé wọ́n jẹ́ social media influencer, wọ́n jẹ́ radio station tí wọ́n ti ń jà jà fún justice for Mohbad.
tí wọ́n ti ń fọ̀rọ̀ tó ti ń back wọn up already.
Kì í ṣe pé tàbá ni wọ́n ń jà fún bàbá Mohbad àtúntì.
Àwọn tó náà kọ́ ni àwọn kan náà kú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan náà kú.
Àwọn yẹn ti ń lo platform wọn láti jà fún justice for Mohbad, láti wá òótọ́ ọ̀rọ̀ jáde. Ètí bàbá Mohbad wa ń lọ ń jáde lórí TikTok, bóyá every 3 days ni, bóyá every Sunday ni o, àwọn kan máa padà sọ pé ọmọ kú tán, ó ń fi social media page pawó.
Ok, bẹ́ẹ̀ ló support èyí ló support idea yẹn tó.
Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, èmi ò support ẹ̀. Nígbà tí àwọn tó jẹ́ social media influencer bíi àti Bukky Jesse, èyí tẹ́ jẹ́ radio station program, Alhaji Quadri àti Rubẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ti ń jà fún justice for Mohbad, èmi ò bá rò bóyá ohunkóhun tó bá lè ṣẹlẹ̀, ṣáà àwọn people yìí ló yẹ kẹ́ ẹ máa gbà ipe bó tún ṣe ṣẹlẹ̀ rí o, nǹkan tẹ́ ẹ fẹ́ sọ rí o.
Ok.
In fact, tó bá pè yín pé Alhaji, ó nìkan tó mo fẹ́ discuss lórí ẹ̀yìn tó bá fẹ́ ṣe program, ẹ̀ ní sọ pé no, ẹ gbé wọn wọlé.
Àní sọ.
Àwọn irú channel báyìí ló yẹ ká máa lò, àwọn irú channel báyìí ló yẹ ká máa lò. Èmi dẹ̀ mọ̀ pé àwọn kan ló máa advice wọn pé ah, ó yẹ kẹ́ ẹ̀ náà máa wà lórí page, kẹ́ ẹ máa sọ bó ṣe lọ nípa justice ọmọ yín jáde.
Yeah.
Ṣùgbọ́n àwọn tó dẹ̀ ń fún ọ nírú idea yìí, àwọn fi ń mẹ́kọ̀ owó ni tí bàbá Mohbad dẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn kan ló máa má idea jáde fún ẹ pé ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀ lónìí, ẹ máa sọ̀rọ̀ ẹ ní bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ tó máa mú tá a mú láburú wá.
Ẹ̀yin náà lè popular.
Ṣùgbọ́n tó bá nìkan tẹ́ ẹ fẹ́ sọ, tẹ́ ẹ sọ fáwọn tó wà ní radio station àbáwọn social media influencer, wọ́n máa fún yín láàdúrà síta ẹ ní tẹ́ ẹ fẹ́ sọ yìí o, báyìí la ṣe gbé kalẹ̀, ẹ mọ̀jà gbé kalẹ̀ báyìí.
Ok. Kódà tí nǹkan yóò bá dáa, a lè correct wọn pé ẹ má sọ ilé lásìkò yìí.
Táwọn ará àtàbà wa gbé kalẹ̀ bẹ́ẹ̀, tí iṣẹ́ yẹn lè gbé kalẹ̀, ó dá bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo bó ṣe ń jáde lórí TikTok lónìí lọ́la, yóò lọ́rọ̀ tí wọ́n á lò against tí wọ́n ń gbà tó bá yá tí wọ́n bá ṣọ́ra.
Ok, ẹ jẹ́ kí olórí máa bọ̀ gbà yẹn, kí olórí wá bá wa sọ̀rọ̀.
Ojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀,
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù,
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú Ẹ ti ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú ẹ ti.
Ṣe kinní gan ló yẹ. Sure, we'll do that.
Tó ẹ̀yin yẹn wa, ìgbà tí mo sọ pé olórí fẹ́ yọjú sáwọn èèyàn, ayé ẹ jẹ́ kí olórí súnmọ́ microphone yẹn dáadáa. Wọ́n ti rò pé bóyá wọ́n rò pé bóyá ọ̀rọ̀ ààfin òun lolórí fẹ́ bá wa sọ, ṣùgbọ́n nǹkan tí olórí bá wa lọ́tẹ̀ yìí ó yàtọ̀ díẹ̀ sọ̀rọ̀ ààfin. Olórí, ẹ bá wa kọ́kọ́ kí gbogbo ara ilé kẹ́sì bá wa dákọ̀ yín fún gbogbo àwọn èèyàn tó ń gbọ́ yín. Ẹ̀yin èèyàn, tó bá tó àsìkò tá a máa ṣe ojú òpó lẹ̀, ẹ máa kí olórí náà o. Olórí ọba ni wọ́n o. Àwọn ni olórí ọba Alákẹ́tù of Kétu. Ẹ rí i pé ọba ńlá ńlẹ̀ Yorùbá ni wọ́n. Ó láwọn kankan tí olórí gbé wá sí Ghana látàrí pé wọ́n nífẹ̀ẹ́ àwọn ọ̀dọ́. A sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lánàá.
Àròjọ́rojọ́ lánàá bíbá yìí, ẹnu fẹ́ẹ́ bó, àfi nígbà táwọn polórí ń bọ̀ ni. Ọ̀nà wo la lè gbà láti jẹ́ kí ìrònú àwọn ọ̀dọ́ ní Nàìjíríà kò yí padà? À ń bọ̀ nbẹ̀. Tó olórí, ẹ bá wa kí gbogbo àwọn ará ilé tó ń gbọ́ yín, kẹ́sì bá wa dákọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ah, mo kí olóòtú ètò, mo dẹ̀ kí gbogbo ará ilé ní
Kẹ́ wá bá gbóhùn sókè díẹ̀ ká lè gbọ́ yín.
Mo kí gbogbo ilé nílé lóko ní àjò.
Ó dára.
Ah, mo dẹ̀ kí olóòtú, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Àwa nìyẹn mà.
Yeah, orúkọ mi ni ọmọbabìnrin olórí ọmọbabìnrin Mojísọ́lá Ìfẹ́ṣọlá Ajíbádé Adébọ̀wálé, Alákẹ́tù of Kétu Yorùbá land ní ìlú Benin.
Ní ìlú ní Ìlú olómìnira Benin.
Benin, ìlú olómìnira.
Ẹ̀yin jẹ́ ọmọ ọba.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá fẹ́ ọba.
Àbẹ́ẹ̀rí nǹkan bẹ́ẹ̀.
Torí gbà tí mo rí combination orúkọ yẹn, ayé gbẹ̀ngbẹ̀, mo rí olórí ọmọ ọba, àwọn jọ ọmọ ọba, wọ́n tún fẹ́ ọba. Tó mọ̀mọ́ akí pé ẹ káàbọ̀ sí ilé agodo wa ń bí ní Ghana.
Ẹ ṣé gan sá.
Tó QH Radio wa òun náà rèé, ibi la ti ń fọhùn tí gbogbo àgbáyé sì ń gbọ́ wa.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Tó mo sọ fáwọn èèyàn, mo ní nǹkan tẹ́ gbé dání, àwọn ọ̀dọ́ ló jẹ mọ́. Mo dẹ̀ ti rí ìwé pélébé kan tí wọ́n fi ṣọwọ́ sí mi, wọ́n pè ní Educraft Global Ventures.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ gan?
Educraft Global Venture, ó ní í ṣe pẹ̀lú education tó ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà láti mú àwọn ọmọ wa jáde láti jẹ́ kán jẹ́ ọlọ́gbọ́n, kán jẹ́ olóye. Ṣùgbọ́n nǹkan táwa ń ṣe níbẹ̀ ò ju pé àwọn nǹkan kan wà tó sọnù ní ilé ẹ̀kọ́, bóyá ní ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ni o, ti tó tẹ̀lé ni o, àti ti gíga ni. Àwọn nǹkan kan sọnù tó dẹ̀ jẹ́ pé òun ló yẹ kí a bójútó gẹ́gẹ́ bí ìjọba àbí ìyá nínú ilé. Ìyẹn làwa gbé lọ́wọ́. Kí làwọn nǹkan tó sọnù yẹn ni wípé àwọn ọmọ wa, kí ni ẹ̀bùn tí wọ́n ní, ẹ̀bùn tí wọ́n ní tó jẹ́ ẹ̀bùn àmútọ̀runwá tí wọ́n ní, tó dẹ̀ jẹ́ pé tí wọ́n bá lè rí ẹ̀bùn yẹn lò, ẹ̀bùn yẹn gan-an ló máa ṣí ọ̀nà fún wọn láti jẹ́ kán mọ̀ pé irú iṣẹ́ báyìí òun ló yẹ kí wọ́n ṣe. So àwọn tó wà nílé ẹ̀kọ́, wọ́n kàn máa ń ṣe ó kàn kán ṣàkàwé kán kọ̀wé, ṣùgbọ́n àwọn ẹ̀bùn yẹn, wọn ò nóore ọ̀fẹ́ púpọ̀ láti mú jáde. Bákan náà, àwọn òbí, nígbà tó yẹ pé ìyá ti jí jáde, ọmọ rẹ̀ ó ti wá bó ṣe máa jẹ lọ, òun náà ò lè farabalẹ̀ pé "Ah, ọmọ yìí máa dáa, ó lè mọ̀rún ṣe o, ó nẹ́bùn ẹ̀ tí ò tẹ̀." So gbogbo àwọn nǹkan yẹn a pè ní extra curriculum activities. So àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àṣà wa àti iṣẹ́ ọwọ́ àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó akópapọ̀ sí extra curriculum activities, òun là ń gbé ní arugẹ ní ilé iṣẹ́ wa. Dẹ̀ máa ń ṣe ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ àdáni, ti ìjọba.
Ilé ẹ̀kọ́. Ní gbogbo country tẹ́ bá lọ ní ilẹ̀ Áfíríkà.
Gbogbo country tá a bá ti dé, nǹkan tá à ń ṣe nìyẹn láti jẹ́ kán mọ̀ pé ẹ̀bùn tí wọ́n ní, ó yẹ kán mọ̀ ọ́, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí fi rìnrìn àjò nínú ìrìn àjò ayé wọn.
Ṣé ẹ máa ń kọ́ wọn níṣẹ́ ni pé tẹ́ bá rí àwọn ọ̀dọ́ ẹ̀gbọ́n Nàìjíríà, àìníṣẹ́ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ di ẹni tó di ọmọkọ́mọ nígboro.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà fẹ́ ṣe protest kan Nàìjíríà láìpẹ́ yìí. A ti rí àwọn ọ̀dọ́ míì tẹ́ pé wọ́n ti ń kó àdá, wọ́n ti ń kó kùmọ̀, tí wọ́n ní àwọn ọmọ báwọn èèyàn jáǹgbòrò ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàgbọ́ wa ni pé tó bá jẹ́ pé wọ́n ní iṣẹ́ ọwọ́ tí wọ́n ti jí láàárọ̀ tó ti gbàgbé iṣẹ́ lọ, ṣé ń pé kò ní ráyè àti lọ́mọ má dà.
Bẹ́ẹ̀ ni.
Now, ṣé àwọn ọ̀dọ́ tí ẹ̀ ń gbé lárugẹ, ẹ̀ ń kọ́ wọn níṣẹ́ ọwọ́ ni, àbáwọn tó bá ti kọ́ sí ọwọ́ tẹ́lẹ̀ ni ẹ fẹ́ máa gbé dìde?
Kí n tẹ̀ tó wá sórí ọ̀dọ́, ìpele bí ọ̀nà mẹ́ta ni iṣẹ́ táwa ń gbé ṣe yẹn jẹ́.
Ìpele bí ọ̀nà mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Ìpele àkọ́kọ́ ni láti bí ọjọ́ orí 18 years, 8 years.
8 péré àbí 18?
Ọmọ ọdún 8 tó ti lè máa mú nǹkan dání láti fi ọwọ́ ṣe láti ibẹ̀ láti ń bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú àwọn ọmọ.
Ọmọ ọdún 8?
Bẹ́ẹ̀ ni.
Ah, àwọn sáyẹ̀sì àwọn ayé bọ̀bọ̀ àǹkó nìyẹn ẹ̀yà mọ́.
So kí là ń ṣe pẹ̀lú wọn ni pé irú àwọn ọmọ yẹn, àwọn yẹn gangan ni ọpọlọ wọn sì jí pépé Tó jẹ́ pé tí a bá tètè mú catch young, tá a bá tètè lè mú wọn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyẹn, á ti jẹ́ kán mú ẹ̀bùn tí Ọlọ́run fún wọn.
Látìgbà tí wọ́n ti kéré.
Látìgbà tán ti kéré. Bóyá wọ́n lè tó nǹkan pọ̀ ní o. Ẹ̀rọ ọmọ míì, tọ́ ìtàn bá gbé fún nǹkan tó ń dún nínú tọ́ yẹn ló fẹ́ wá.
Ó fẹ́ mọ̀.
Ẹ̀bùn kan nìyẹn. Àwọn míì máa ní àwọn ọmọ yìí kò tẹ́ farabalẹ̀, àwọn ò tẹ́ understand ẹ̀. Ó ní ẹ̀bùn tó wà lára ẹ̀ tó jẹ́ pé
táwọn òbí rẹ̀ ò ṣàkíyèsí.
Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ ọ́ ṣe lára ẹ̀ abalẹ̀, nǹkan tó fẹ́ yẹn gan-an lá máa rìnrìn àjò pẹ̀lú.
Wọ́n bá mójútó ní àjò náà.
So yẹn là ń pè ní creative handicraft. Kí dẹ̀ nìdí? Tá a bá dé China, tá a dé India, lásìkò summer tá a wà yìí, àwọn ọmọ wọn ò kàwé o. Ìtawà tó máa fẹ́ fọwọ́ gbá wọn lọ sí
nínú òtútù.
Wọn ò ní, wọn ò ṣe yẹn o. Nǹkan tí wọ́n máa ń ṣe ni wípé báwo ni wọ́n ṣe lè kó colour pọ̀ mọ́ra wọn tó máa fi mú colour kan jáde. Ó ní àwọn nǹkan kéékèèké tá a máa ń lò, tá a fi máa ń ṣe decorations Kérésìmesì, a máa ń pè ní ornament, tá a máa ń so mọ́ igi Kérésìmesì yẹn. Àwọn wọn lọ́dọ̀ wọn lọ́hùn, àwọn ọmọ kéékèèké wọn ní summer ni wọ́n ń ṣe. Tán bá ti ṣe tán nírú August báyìí, tó bá fi máa di kínní, wọ́n á bẹ̀rẹ̀ síta sórílẹ̀‐èdè wa ń bí. Bóyá nílùú Ghana, mi mọ bó ṣe wọ́pọ̀ tó, ṣùgbọ́n nílùú wa lọ́hùn, tán bá ti rà á, ó lè jábọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kó fọ́. Ṣùgbọ́n àwọn yẹn ti ṣe kí ni, wọ́n ti make owó wọn. During summer ni wọ́n ń kọ́ wọn níṣẹ́ ọwọ́ bẹ́ẹ̀. Nítorí bẹ́ẹ̀, àwa ń ṣerú nǹkan tó jẹ mọ́ báyẹn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tó bá ti wá di pé wọ́n dé SS class, ìyẹn ni pé wọ́n ti jáde nínú ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀, ẹ̀hẹ́n, àtúnmú wọn mọ́ra. Introduction, basic introduction la pè yẹn, láti jẹ́ kán mọ̀ pé ókè à, mo lè ṣe irun o. Mo náà mọ mi kan, ọmọbìnrin tó bá ń rìn, tẹ́ bá ránṣẹ́ kó lọ ra tọ́mtọ́m bẹ́ẹ̀ yẹn, ó máa dirun orí ẹ̀ kó tó dé.
Ah, ọtọmọ ọdún mélòó mà?
Àìsí yóò tẹ̀ tí wá di kinní ní gbogbo ìgbà yẹn, kò ju bí ọmọ ọdún 8 ọmọ ọdún 10 sí 12 lọ. Nǹkan tí bàbá mi náà fi ṣe, tó fi dá ẹ̀bùn tèmi náà mọ̀ ní, òun náà ló dẹ̀ ti sọ mí di gbajúgbajà káàkiri àgbáyé. So gbàrà tó bá ti dàsìkò tán bá ti ní break báyẹn, ó yá, má jókòó sílé. A ti lọ kọ́ṣẹ́ yẹn lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe iṣẹ́. So ìyẹn ní ìpele kejì tí a máa ń ṣe pẹ̀lú àwọn òbí àti iléèwé. So ìpele kẹta yẹn gangan ló wá ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́.
Ok, ìgbà yẹn, ìpele kẹta yẹn, ọmọ á ti dàgbà dé level ọ̀dọ́ gbà yẹn, level ọ̀dọ́ ló máa wà. Ó sì kéré ní gbogbo àwọn táìtẹ̀ sọ kò tí ì dọ̀dọ̀.
Ní gbogbo ìgbà yẹn Akàn ń bí kéèyàn ṣáà máa fọwọ́ rèé kó lè máa
Ó dàbí àwọn agbábọ́ọ̀lù ni. Wọ́n lọ́mọ mi bẹ́ẹ̀ tẹ́ pé ọmọ ọdún 8 ni wọ́n á ti máa train ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tán bá ti rẹ́bùn ẹ̀.
Nígbà bá wá dàgbà, ẹ wà lọ́mọ bọ́ọ̀lù gbá bóun ṣe nínú Nàìjíríà tí a bá pàdé wa.
Àtó bó àárín yẹn ṣe rí gan ni.
Àbẹ́gẹ́ bóun ní rẹ̀ ẹ̀gbọ́n ẹ wà ní Brazil fún Nàìjíríà fọ́ o, bóun ò ṣe ní fa fọ́ o. Àwọn tó yẹ pé nígbà tá èèyàn ráyè bọ̀wọ̀ tó dàgbà tó báyìí, ẹ kàn ní ọmọ bọ́ọ̀lù gbẹ ẹjọ́ wá gbá bọ́ọ̀lù.
Àbí?
Àtọmọ tí wọ́n ti train láti ọmọ ọdún 7 jẹ́ pé gbogbo brain ẹ̀ báyìí.
Láti kékeré. Bọ́ọ̀lù ni.
Ẹ wọ́n bọ́rọ̀ yìí bọ̀ wá.
Yeah, so tó bá wá di ìpele tí a pè sí professional training, ìyẹn ni àwọn ọ̀dọ́ gbà tó bá fi máa fi sọ pé wọ́n ń wọ yunifásitì, wọ́n ti ní nǹkan kan tí wọ́n ń ṣe àti ní àwọn tí wọ́n ta ti kọ́ rẹpẹtẹ o. Àwọn tó wà yunifásitì, àwọn tó ti ṣe tán, tó dẹ̀ yẹ pé kò dí professional kíní wọn lọ́wọ́, bóyá wọ́n fẹ́ di medical doctor, wọ́n fẹ́ di lawyer, kò di lọ́wọ́.
Ṣùgbọ́n wọ́n á tún ní sí ọwọ́.
Iṣẹ́ ọwọ́ yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀.
Iṣẹ́ ọwọ́ yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ó gbọ́dọ̀ wà ń bẹ̀, torí nǹkan tó ti jẹ́ kí àwọn orílẹ̀-èdè wa ti fail àwọn ìpele ìpele, like two centuries láti fail, kíkẹta yẹn má ba òun ni.
Ibi iṣẹ́ ọwọ́ yẹn. Iṣẹ́ ọwọ́. Ah, ìyá ibi tí àwa ti sọ̀rọ̀ tí wọ́n parọ́, mo sọ kíní kan fún ambassador wà lórí ètò báyìí láti South Africa. Mo sọ fún yín pé àwọn èèyàn tó ń lọ sí South Africa, wọ́n níbẹ̀ le láti gbé, ṣùgbọ́n gbà mo débẹ̀ last week, mo rí pé South Africa ò le, ṣùgbọ́n kíní kan tó nídìí ni pé ẹni ó bá ń wá ṣe ọdẹ, iṣẹ́ supermarket, tó bá lọ́dún 10 mẹ́wàá ò ní rí.
Ló bá tán.
Ṣùgbọ́n kò sí iṣẹ́ ọwọ́ tó lè ní tó ní wà òkè South Africa. Kódà kó jẹ́ so bàtà tó ń polish bàtà, ṣá make sure pé kó tó lọ South Africa, o gbọ́dọ̀ ní iṣẹ́ ọwọ́ kan lọ́wọ́.
Àbí?
Ibẹ̀ mo ti get pé iṣẹ́ ọwọ́ ṣe kókó. Bẹ́ẹ̀ sọ yẹn.
Ó ṣe pàtàkì gan-an. Ṣe mọ̀ tán bá fi máa kọ ní àsìkò tá a ti tán ti ṣe tán, tán ń dúró láti fẹ́ lọ ilé ẹ̀kọ́ gíga yẹn, wọ́n á ti ní interest, wọ́n á ti mọ̀ dáadáa. Irú yẹn, tán bá fi máa dé ilé ẹ̀kọ́ gíga, irú wọn àti náà tó jẹ́ pé nísìn tó bá bake cake báyìí, Àwọn ẹgbẹ́ ìtàn bá fẹ́ ṣe party, òun ló máa ṣe. Wọ́n fẹ́ ṣe small shop, gbogbo ìyẹn báyẹn báyẹn lọ. Nínú wa ní tó ti ń produce power bank, tó jẹ́ pé àwa náà ni Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti kọ́ wọn.
Tó ń produce fúnra rẹ̀.
Power bank, bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Ìgbà tó dẹ̀ ti wà ní teenagers àti preteen láti ń groom ẹ̀ bọ̀, ìgbà tó dẹ̀ fi máa di teenagers, ó ti mọ̀ ọ́ ṣe débi pé ìgbà tó fi máa ní admission sí school, ah, ó ti wá di
Ó ti gbọ̀rọ̀ méjì kẹ̀.
So yín ò dẹ̀ dí ìwé kíkà wọn lọ́wọ́.
Kò di lọ́wọ́.
Kò di lọ́wọ́. Ojú dúdú àbí ìmọ̀tara ẹni kan àbí kí ni ká pè fún wa, àní pé àwọn drop out ni o, ayé ìjọsìn nìyẹn, àwọn drop out ni o, àwọn tí wọn ò mọ̀wé, àwọn tó rí wọn tó rí wọn dọ́ta.
Àwọn náà kọ́ṣẹ́. Mistake táwọn èèyàn máa ń ṣe nìyẹn yà wá.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Ayé tá a wà yìí, ó ń ṣe ọwọ́, ó ń ló lọ́jú, èèyàn kan fèèbò tẹnu rẹ̀, ó fẹ́ èbó lásán ni. Ó ní ló lọ. Àwọn tó jẹ́ oníṣẹ́ ọwọ́ mọ̀mọ́, wọ́n ń gbádùn gbòòrò. Téèyàn bá jẹ́ oníṣẹ́ ọwọ́, ṣe mọ̀, kò ní ṣe mọ́ Jíde táì lọ bìkan láàárọ̀.
Kò ní lè má ṣe yẹsà yẹsà.
Kò ní ṣe yẹsà fún yàn. Iṣẹ́ rẹ̀ ló máa gbàgbọ́. Á ní mélòó lẹ fẹ́, iye báyìí, yóò dẹ̀ bá wọn ṣe, wọ́n á dẹ̀ sanwó fún un. Tó bá wù gan, ó lè lọ sùn.
Tó bá tẹ̀ wá lórí ọ̀fẹ́, olóòtú, tó bá tẹ̀ wá lórí ọ̀fẹ́ wípé ó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ìjọba, èyí tí a fi gbogbo ẹnu sọ pé kán má ṣe, ṣe mọ̀ pé ọjọ́ alẹ́ ó yẹ kó Ó gbọ́dọ̀ bójútó.
Òṣìṣẹ́ ìjọba, yes ma. Ó ti dúró. A mọ̀ pé òun níṣẹ́ kan lọ́wọ́. Ó tó á lè máa lọ bí iṣẹ́ ìjọba, nǹkan tó máa ṣiṣẹ́ ọwọ́ lẹ́gbẹ̀ẹ́ kan.
No, ó di dandan, á ti ṣí sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tí wọ́n ò lóore ọ̀fẹ́ láti rí iṣẹ́ ìjọba yẹn, wọ́n á máa ṣiṣẹ́ fóun, òun náà ọ̀gá rẹ̀ ni o.
Bó tiẹ̀ lè pé ó ṣiṣẹ́ ń bì kan, òun náà tó jọ̀gá fáwọn kan.
Tó bá dẹ̀ fi máa lọ 30 ọdún bì kan tó ṣe é ṣe, kò sí nǹkan tó fẹ́ fún ju pé bóyá wọ́n fún ní kí náà ń pè owó tó máa ń fún wọn, owó lọ.
Wọ́n ti ẹni wèé sábà fún ẹ lówó yẹn, ẹlòmíì ó pòyì pòyì, orí bí ẹ bá tòsí báyìí, ibẹ̀ náà tó máa kú sí.
Lábẹ́ àìmọye.
Ṣẹ́gbọ́n kan níbi ẹ bá ti ń tò fowó pension, àìníṣẹ́ ọwọ́ náà ni.
So tó bá dẹ̀ ti nírú nǹkan tó bá ti nírú nǹkan báyẹn, kò sí ní òun gan fúnra ẹ̀ ló máa wò ó pé iṣẹ́ ìjọba èlò náà fẹ́ fóun.
Ọlọ́mọdé ṣiṣẹ́ ìjọba. Akẹ́fílẹ̀ ni wọ́n jẹ́ ebi mi gan láwọn tó ń ṣiṣẹ́ fún mi.
Bó bá Dangote ṣiṣẹ́, iléeṣẹ́ Dangote ń gòkè síwájú ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ òun lọ lẹ́ni.
Ọmọ ọ̀dọ̀ ló ń ṣe ń bẹ̀.
Dangote ń lò kí n tiẹ̀ ni. So iṣẹ́ ọwọ́ ṣe kókó fáwọn ọ̀dọ́ ìyá wa.
Ó ṣe pàtàkì.
Now, ǹjẹ́ ó láwọn èèyàn tí ó máa ń sponsor àwọn ọ̀dọ́? Ẹ jẹ́ n sọ pé bóyá àwọn kan kọ́ tailor, àwọn kan kọ́ barber, àbí àwọn hairdresser, àbáwọn iṣẹ́ ọwọ́ míì, caterers, ẹ wá fẹ́ dá wọn lókòwò pókè, ìwọ kọ́ṣẹ́ báyìí, iye báyìí ló máa parí business tó máa ṣe. Ṣé ẹ kò fún ọ kó lọ rà fún rẹ, kó lọ ra àwọn irinṣẹ́ fúnra rẹ̀ ni, àbẹ́yìn lẹ́ máa bá rà? Ìyẹn jẹ́ ẹ̀kejì. Ṣé láwọn tó ń ṣe onígbọ̀wọ́ tó máa ń fi owó support yín pé iléeṣẹ́ yín o, lóko mi, èmi náà fẹ́ káwọn ọ̀dọ́ kí wọ́n yà dáadáa o, mo fi iye báyìí ràn yín lọ́wọ́? Ṣé láwọn tó ń ṣe bẹ́ẹ̀? Kọjá méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣé ẹ sì ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn internationally? Ẹ rí i pé ọ̀nà bí ọ̀nà mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tí ẹ bá rẹ̀ ń tẹ́ fẹ́ ràn lọ́wọ́, tẹ́ fẹ́ dá lókòwò, ẹ wo lórí rédíò wa yìí sìn, ẹ ayé gbẹ̀gbẹ̀ kò títọ́ yẹn bí mẹ́ta. A rí àwọn kan tó jẹ́ pé wọ́n máa ń gbọ́ rédíò wa yìí, oníṣẹ́ ọwọ́ ni wọ́n, wọ́n ní problem. A dẹ̀ announce fún àwọn tó jẹ́ fans wa, láàrin ọjọ́ 3 wọ́n ti dáwọ́ iṣẹ́ fún un. Kò tún ju bí oṣù 2 sígbà yẹn lọ, àtúnrẹ́ lómi, oníṣẹ́ ọwọ́ ni wọ́n, ní spinal cord wọ́n kan lẹ́yìn. Wọ́n níyàwó àwọn fẹ́ máa ta ọjà kó lè máa tọ́ àwọn àtàwọn ọmọ. A dẹ̀ sọ fún fans wa ń bí, kíá wọ́n ti dáwó fún àtọ́ fún. Kò tó ju bí oṣù káàbọ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Tiwa yàtọ̀ sí tàwọn olórí, àwọn ọmọ oníṣẹ́ tiẹ̀ ni wọ́n ń gbé káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹnì kẹta náà tó nídìí mọ̀mọ́, àwọn fans wa tó ṣe fún un. Ní tí mò ń try láti sọ ni pé a ní àwọn fans kan bí tó jẹ́ pé wọ́n lè fẹ́ nífẹ̀ẹ́ láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ṣe gbé empowerment program dání, wọ́n lè rò pé bóyá ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ pé wọ́n ní o, bóyá àwọn wọn á pè yín, àmọ́ bá ṣe link yín mọ́ra. Ẹlòmíì dẹ̀ máa gbọ́ nọ́mbà yín fúnra ara wọn tí wọ́n á pè yín. Wọ́n lè wish pé à ẹ̀yin olórí o, àwọn tẹ̀ ṣe empowerment fún o, èmi náà fẹ́ máa ran iléeṣẹ́ yín lọ́wọ́ o, láti jẹ́ pé kí àwọn ọ̀dọ́ kí wọ́n lè mọ ìyá dáadáa. Torí ẹ̀ padà bá mi pé nọ́mbà yín fáwọn èèyàn.
Ó dáa.
Ṣùgbọ́n ẹ má gbàgbé ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta tí mo béèrè. Àkọ́kọ́, ẹni tẹ́ bá fẹ́ dá lókòwò, ṣé ẹ máa ń kówó fún ẹ kó lọ rà fún rẹ̀ ni, àbẹ́yìn lẹ́bàá ra nǹkan tó need? Ẹ̀ẹ̀kejì, ṣé ó ti láwọn tó ń sponsor yín? Ẹ̀ẹ̀kẹta ni pé ṣé ẹ sì tún nídìí àwọn èèyàn tí wọ́n lè tó máa sponsor àbí kán máa support iléeṣẹ́ Educraft Global Ventures?
Lákọ̀ọ́kọ́, máa dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ yìí. Iná ò ní tọ́wọ́ yín o.
Àmín o.
Ọlọ́run àtúbọ̀ máa bùkún yín.
Àmín.
Ilé àtọ̀nà yín á máa tòrò, á máa dára.
Àmín.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Lórí àwọn tí a máa ń fún ní empowerment, àti ìní alátìlẹyìn kan ní pàtó. Nítorí bẹ́ẹ̀, tá a bá ti kọ́ wọn tán báyẹn, nǹkan tá a máa ń ṣe ni pé a máa ń fìsì wọn síbi tí wọ́n ti lè ṣiṣẹ́ láti lè jẹ́ kí àwọn náà rí owó tùjọ. Then ní ọ̀pọ̀ ìgbà táwa náà bá ti ní program láti ṣe empowerment, a máa pè wọ́n gẹ́gẹ́ bí olùkọ́.
Tẹ́ tó bá sanwó fún wọn.
A tún máa sanwó fún wọn. So níbẹ̀ yẹn, ó yá, ẹ máa towó jọ nǹkan tẹ́ bá máa ṣe. Ṣe mọ̀ àwọn ibi tó yẹ kí àwọn ìjọba wa fi ojú sí nìyẹn. Ṣùgbọ́n wọ́n ti kùnà. Nígbà tán bá fi máa débẹ̀ tán bá wọ́n bá tẹ̀ máa gbé jáde tán ti jẹ́ tán fẹ́ jẹ, wọ́n á kàn gbé fún family wọn kan ni. Ìyẹn náà yà bu díẹ̀, Á yà ra machine bíi méjì kan á jù sórí afẹ́fẹ́ tó.
Á yà bu díẹ̀. Mọ sùúrù, ẹ gbà, ẹ ya fọ́tò. Ẹ ya fọ́tò.
Àwọn yẹn náà, nígbà tí wọ́n bá dẹ̀ ti rí pé kò sí monitor pé wọ́n fẹ́ bá wọn wo bọ́n ṣe Ẹ ṣeun.
Òun náà kò tó ta machine yẹn padà ní. Àkàtà machine.
Ló bá tán, àwa dípò padà sí square one. So ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ìbéèrè àkọ́kọ́ yẹn ni mo ti dáhùn yẹn.
Ẹ ti dáhùn, kódà ẹ ti dáhùn ẹlẹ́ẹ̀kejì gan. Ẹni kò sí àwọn tó ń sponsor pàtó.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti dáhùn ẹlẹ́ẹ̀kejì.
Kò sí.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ni pé, ṣe rí rédíò wa yìí, àwọn èèyàn gidi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò wá ṣe pé wọ́n ní tán fẹ́ fowó ṣe o.
Tó.
Àwọn kan máa ń fẹ́ ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ ni.
Lọ́wọ́.
Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí pé wọlé sìn, ẹ̀yin náà máa rí àwọn tá à ń sọ. A lè rẹ́ni tó kàn wù lọ́kàn pé àwọn fẹ́ máa ran iléeṣẹ́ yín lọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, nítorí pé nǹkan ọ̀dọ́ lè gbé dání. Wọ́n mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ nídìí iṣẹ́. Ẹ̀yin náà ń wá àwọn ọ̀dọ́, ẹ̀dẹ̀ ti kó àwọn kan jọ tẹ́ ẹ fẹ́ máa ṣèrànlọ́wọ́ fún káwọn ọ̀dọ́ náà lè dẹni tí ó máa wúlò láwùjọ. Ǹjẹ́ ẹ nílò ìrànlọ́wọ́ wọn àbí kò nídìí?
Ní gbólóhùn kan, a nílò lọ́wọ́.
Yes, ma.
Ṣùgbọ́n mo wá fẹ́ ṣe àlàyé kan kó tó di ìgbà yẹn, kó tó di pé àmàdé yẹn ládé. Òun ni pé àwọn ìjọba wa, bí wọ́n ṣe máa ń ṣe, pàápàá máa ń fi Lagos State ṣe àpèjúwe. Commissioner of Education, I mean Education Ministry wọn, Ministry of Education.
Akínmọ́mi wa láti Canada, Mrs Alice láti Canada, wọ́n ní ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí olórí ó pe fóònù nọ́mbà wọn sórí YouTube. Message yẹn mo gbà ń bí.
Ẹ ṣe kan. So Ministry of Education ní Lagos State ìjẹ́ ní ìwòyí ọ̀sẹ̀ tó kọjá, ńgbà tí mo lọ bá wọn pé a fẹ́ lọ sí Ghana láti lọ ṣètò, ara àwọn ọmọ tí a ti kọ́ tó jẹ́ secondary school, wọ́n bá wa bọ̀ wá sí orílẹ̀-èdè yìí láti wá ṣe aṣíwájú, torí tá a bá ti kọ́ wọn tán, àfi sórí pé wọ́n kọ́ṣẹ́, ó yá bọ̀.
Ẹ máa lọ.
A máa ń ṣe àwọn ayẹyẹ kan pẹ̀lú wọn tó jẹ́ activity tó jẹ́ pé inú wọn máa dùn. Talent display la máa ń pè é. Wọ́n á wá, wọ́n á wá fi talent wọn hàn, wọ́n á exhibit iṣẹ́ ọwọ́ tí wọ́n kọ́ ta ti kọ́ wọn. Àwọn tó jẹ́ pé ijó ni wọ́n mọ̀ ọ́ jó, ewì náà mọ̀ ọ́ ṣe, wọ́n á ṣe é.
Irú àwọn ayébọ̀bọ̀ group, àwọn oníjó ni wọ́n.
So tọ́ bá ti wá ṣe yẹn tán, Aha.
Àwọn eléwì rèé.
Tọ́ bá ti ṣe yẹn tán, á wá yan aṣojú nínú wọn, master and miss ambassador of the year. So tí àwọn ti last year yẹn, 2003 to 2024, òun ni wọ́n tẹ̀lé wa wá báyìí. 2023 and 24, òun náà tẹ̀lé wa wá. Wọ́n á lè kó wọn sọ́nà láì kó gba àṣẹ lọ́dọ̀ ìjọba. So mo ń láti lọ sí Aláùsá secretariat fúnra mi pé, ah, báwo la ṣe fẹ́ ṣe o? Àwọn ọmọ yìí ni wọ́n jáwé olúborí o.
A sì fẹ́ kó ẹ lọ Ghana o.
Director yẹn, ó yà á lẹ́nu nígbà tó gbọ́ pé, ah, àti 2009 láti ń wá sí Aláwùsá ta ti ń ṣe àwọn nǹkan bẹ́lẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, nígbà tí kí lorúkọ Fáṣọlá tó wà ń bẹ̀, ó ṣílẹ̀kùn fún wa, ó jẹ́ ká ráyè wọlé àṣẹ àwọn nǹkan kan. Ló wá ní, "Ah, kò dẹ̀ tí ì sátìlẹ́yìn." Mo ní ẹ́ a bá kó àwọn ọmọ yẹn jáde, kò síbi tá a kó wọn lọ. Ó yá, ẹ lọ, àtomi àti àga tó máa fi jókòó gan, tó bá jẹ́ àyíká wọn láti lọ ṣe, àásánwó ẹ̀ tẹ̀rí bí ìjọba ṣe ń ṣe. So nípa bẹ́ẹ̀, àti ẹ̀wá fìyẹn ṣe, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ ìwọ̀nba tá a lè ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ kábíyèsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, à ń gbìyànjú, à ń lọ káàkiri. So níbi tó wá dé ń sìn, a ti fẹ́ lójú ju pé Lagos State nìkan. Ti unit àwọn youth yẹn sìn, ó ti wà tagged And we have numbers of them in group. So àti wá ṣe lákọ̀ọ́kọ́ ní Cape Coast níbí báyìí.
Ní Ghana wá bí.
ní Ghana ń bí. So àwa adẹ̀pẹ́ ní team search research ni pé kí ló fà á tó fi jẹ́ pé nílùú wa ìyẹn ló bá nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ní current affairs o, pé wọ́n ń protest, wọ́n ń ṣe wọ́n mọ ìyẹn kọ́ la nílò o. Àwọn youth yẹn tó jẹ́ pé obìnrin ti di hook up, ọkùnrin ti di Yahoo.
Yahoo. Torí yẹn ló jẹ́ sọ́kọ́ mọ̀.
Yahoo yẹn sì wọ́n fi bojú mọ́.
Wọ́n fi bojú mọ́. Àwọn tí ẹ̀ka kó ṣe bí ìgbà tí èjẹ́ báńkà ni.
Yahoo ni. Ah, tó.
Wọ́n ti sọ di nǹkan tí pé kódà wọ́n fẹ́ lé ní kíjọba máa fi àṣẹ sí pé kí yahoo máa exist.
Kí tiẹ̀ ṣe pé kán fàṣẹ sí i, kò dín bọ̀, kò ṣe nǹkan bójúbójú mọ́.
Àní olórí, Wọ́n ní òṣìṣẹ́ ìjọba míì gan ń ṣe yahoo.
Ọmọ kékeré á dá yín lóhùn. Oh, àti ní Pásítọ̀ yahoo.
Wọ́n láàárín gómìnà mi ti yahoo. Kí la ṣe kù?
Bẹ́ẹ̀ ni, tó ń tì wọ́n lẹ́yìn. Kí lọ́jọ́ ọ̀la wa fẹ́ wá jẹ́? Òun ló ṣe jẹ́ pé nígbà tá a wá sí Cape Coast, tá a wá bá àwọn 33 country làwọn ọmọ tó represent ní March yẹn tá a fi ṣe conference yẹn.
Ní Ghana bí.
Ní Ghana. Ìṣílẹ̀ títà dẹ̀ fún wọn ni pé nígbà tí 100 ò tí ì dé, iṣẹ́ pọ̀ rẹpẹtẹ ní orílẹ̀-èdè Áfíríkà o Tá à ń ṣe.
tá a lè ṣe.
Ìgbà tí 100 dẹ̀ ti dé, library dà, ó dorí Google.
Ó dorí Google ni.
Ti bí dà tọ̀hún dà.
Orí Google ni.
So AI ló tún ti dé bí eléyìí.
Wọ́n ti ẹ̀nà tó fi ń gbàyàn.
Ah, ìyẹn rẹpẹtẹ. AI yẹn ń sìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ọmọ yẹn ń study ní ilé ẹ̀kọ́ gíga, bóyá náà tí ṣe é kan ṣe curriculum wọn, scheme wọn kó bá mú un pé eléyìí ò tiẹ̀ ní wúlò mọ́. Gbogbo nǹkan yẹn ló ń jẹ́ káwọn ọmọ yẹn wà frustrated. A kàn ń sọ pé yahoo
tó fi ń di yahoo. Ẹ̀yin yahoo, èmi ò bu yín o, ọ̀dọ́ òkìní yẹn ò da.
Kò dáa o, kò dáa.
Yahoo ò dáa.
Ọpọlọ wọn ni kò lò.
Ṣùgbọ́n Ayé ti fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀.
Ó ti sú wọn ni.
Ẹlòmíà rò pé òbí tó ràn lọ léèwé Bọ́yàn yáwó ni.
Kí ló ń ṣe? Àbí?
Wọ́n wá tọ́ tán, kò sí nǹkan.
Kò sí nǹkan kan, kò síṣẹ́. Òun náà, àwọn òbí náà dẹ̀ sọ pé mo ti tọ́ ẹ ò mérè wálé.
Ẹ wo mà olórí, ọ̀rọ̀ ikú Mohbad tá à ń sọ, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ náà jẹ́ nǹkan tó ń dùn yàn? Bàbá jẹ́ kápẹ́ńtà, ó gbìyànjú, ó tọ́jú ọmọ, kò ṣiṣẹ́, bàbá ò lówó lọ, ọwọ́ gbọ́múlé láǹtà ni Náà fi tọ́jú ẹ̀.
ló gbà.
Ọrọ̀ ajé lọmọ wà lọ tó fi dé ọjọ́ yẹn ẹgbẹ́kẹ́gbẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ tó darapọ̀ mọ́, ó bẹ̀rẹ̀ sí lówó níbẹ̀. Ó lówó, ṣùgbọ́n mi ò pẹ́ tó fi bọ́.
Èmi nígbà tó jẹ́ pé ó fi kan gbà kan ní.
Ẹni pé kíní ọ̀hún ti ká pé iṣẹ́ ọwọ́ bàbá ẹ̀ ló ń gan mú dání, ó lè má ti lówó báyìí o, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ lè wà.
Chai. Ibi táwa ń ṣe àkíyèsí sí gan-an nìyẹn, torí àwọn òbí ò ráyè láti wò ó pé ó bá jẹ́ bàbá ẹ̀ gan fún rẹ̀ tí mọ̀ pé ọmọ yẹn ní ẹ̀bùn yẹn tó yẹn, tó dẹ̀ mọ̀ pé ẹ̀bùn yẹn lè jẹ́ kó débi gíga.
Tó dé.
Àbà.
Bẹ́ẹ̀ náà á sì padà débi tó dé náà ni.
Òun fúnra ẹ̀ á mú ọmọ yẹn mọ́ abẹ́ débi pé a máa fún ní má worry o, wàá débẹ̀ o, bó ti wù kó pẹ́ jù, wàá débẹ̀.
Fúnra ẹ̀.
Kò ní máa wò pé àṣé òun tóun ò tiẹ̀ tí ì ṣe WAEC tóun máa ṣe kí lorúkọ láti lọ ilé ẹ̀kọ́ gíga lòun máa jẹ́ èèyàn lọ́jọ́ iwájú.
tó máa wá ṣe kinní. Ah, oh my God, oh my God.
So àwọn nǹkan tí à ń bójútó nìyẹn. Ọlọ́run dẹ̀ ti fún wa lóore ọ̀fẹ́ láti ṣe, láti impart, láti ṣẹmọ̀, láti gbìyànjú kó àwọn èèyàn jọ, àwọn ọmọ yẹn nílé lóko lọ́dẹ.
Ẹ ti kó àwọn èèyàn lóríṣiríṣi. So ẹ ní àwọn ọmọ
Rẹpẹtẹ, àwọn tó ti ṣe tán, àwọn tí wọ́n sì wà lọ́wọ́lọ́wọ́ ní stages wọ̀nyẹn, wọ́n wà ńbẹ̀.
Ẹ sì tún ẹ sì tún nídàá àwọn ọmọ tí pé wọ́n ti kọ́ ṣe ọwọ́, wọ́n nídìí owó ìrànwọ́ láti dá iṣẹ́ tí wọ́n gan sílẹ̀.
Rẹpẹtẹ. Irú yẹn sì, àwọn tí wọ́n ti kọ́ ṣe ọwọ́ tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn dá wọn lójú, nǹkan tá a máa ń ṣe fún wọn ni pé wọ́n máa ṣe workshop. A máa ṣe workshop fún wọn, ó lè jẹ́ bí ọ̀sẹ̀ 2. Ok, iṣẹ́ tó kọ́ yìí, carpenter ló kọ́, plumber ló kọ́, bóyá tó bá ti bó ṣe ti kọ́ tán yẹn, ok, jẹ́ ká wo bó ṣe ṣe. Tá a bá ti wá rí bẹ́ẹ̀ Tó mọ̀ ọ́ ṣe, á wá ṣẹ̀ ṣe exam nílé iṣẹ́ wa.
Pé ó mọ̀ ọ́ ṣe.
Exam tó dẹ̀ máa ṣe, kì í ṣe exam pé ó ṣe tán, ó gba ìwé ẹ̀rí lọ́dọ̀ wa nìkan gẹ́gẹ́ bí Educraft Global Venture. Ó máa gba ìwé ẹ̀rí lórí NABTEB.
Ah, tó jẹ́ ti ilé ìwé tìjọba tíjọba fọwọ́ sí.
tó jẹ́ Àti ní center tí wọ́n approve. So NABTEB yẹn, wọ́n ní modular, kì í ṣe NABTEB tán fi lọ́n kọ WAEC o. Eléyìí modular, iṣẹ́ ọwọ́ ló wà fún.
Bọ̀ sáwọn NABTEB yẹn náà ló ní.
Àwọn NABTEB ló ní.
Ó dà pé Result yẹn náà máa ń béèrè ní àwọn technical school.
Ẹ ṣeun. Tó bá máa rìnrìn àjò gan, òun náà máa ń béèrè. Àìmọye àwọn tó ti fẹ́ lọ tán fẹ́ ṣe catering, wọn ò béèrè university result, NABTEB yẹn ni. So ọjọ́ 2 náà fi máa ń ṣe exam yẹn. Wọ́n á ṣe practical, wọ́n á ṣe theory. So wọ́n á wá ṣe yẹn, Á ṣe exam yẹn lọ́dọ̀ wa lẹ́yìn tá a bá ti ṣe workshop fún wọn. Then a tún ní trade test exam. Pálí yẹn bíi A level ní tí wọ́n bá ti gbà yẹn, ẹ̀hẹ́n, ọkàn wa balẹ̀ pé at least a ti kọ́ wọn, wọ́n ti yàn, wọ́n ti yanjú. Ibi tán bá dẹ̀ wà náà, ẹ̀yin náà ẹ máa kọ́ yàn. So yẹn là ń pè ní internship. So a máa ń mú àwọn èèyàn lọ bá wọn pé ó yá, ẹ tún tún wọn kọ́. So nǹkan tá a gbé lọ́wọ́ nìyẹn.
Lédè kan, tá a bá rí lára àwọn QH Radio family, ó lè jẹ́ èèyàn kan, ó lè jẹ́ èèyàn méjì, ó lè jẹ́ mẹ́ta, tí wọ́n bá kàn wish pé àwọn fẹ́ máa ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ nílé iṣẹ́ yín, ẹ fààyè gbà wọ́n.
Ah, inú wa dùn tá a bá lè rí yẹn, nítorí àríṣe laríkà, àríkà ní bàbá rẹ̀ nǹkan tá a bá ṣe lójú irú ń sìn.
Àríkà ní bàbá rẹ̀ gún,
Nǹkan tí mo máa ń sọ fún àwọn tó jẹ́ olórí ẹlẹgbẹ́ mi ni pé kí ṣe ká kàn jókòó ká wò ó pé a ti arrive, ká máa kó gold, ká máa wọ ìlẹ̀kẹ̀ sọ́rùn.
Ìyàwó ọba ni mí o. Kíní yẹn sì kọ́ mọ́ láàrin ẹ̀yin olórí. Olórí mi ta fẹ́ rí ẹ, ojú wọn mọ̀ buná báyìí tí wọn ò ní jẹ́ ẹ̀sùn mọ́ wọn.
So kí là ń fi yẹn ṣe?
Ayé ò le tó báyìí.
Kí là ń fi yẹn ṣe? Gbogbo yẹn ni la máa ń kó wọn jọ láti bá wọn sọ nǹkan tẹ́ ẹ bá ṣe é sìn ló ní ipò yẹn ló máa.
Àbí torí bó ṣe bá pẹ́ tó.
Nígbà tẹ́ bá wò ó pé ọmọ tèmi ó lè lọ sí abroad, ó lè ṣe.
Amẹ́ríkà kó lọ gbogbo ẹ̀.
Ọmọ tẹ́ ń tilẹ̀kùn mọ́ lẹ́nu ọ̀nà tí ò wọlé yẹn.
Ọ̀nà ló máa padà jọmọ yín ló lè tọ́ bá yá.
Jọ alẹ́ lè nìkan òun ló máa fall in love láfún lóyún.
Ọ parí, kò sí sí tẹ́sí sí.
Ló bá tọ́. So tá a bá rí àwọn tó máa kún wa lọ́wọ́, ìrìn àjò yìí á yá gan.
Ẹ̀yin fans wa, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé, ẹ jẹ́ ká gbìyànjú gẹ́gẹ́ bíi pé good ambassador òun lẹ mọ̀ ń jẹ́. Àwọn fans wa tó jẹ́ tiwa gangan lè ṣe QH Radio, mo mọ̀ pé àwọn náà alẹ́ rẹ tó lọ́rọ̀ mi tó fẹ́ béèrè àbí tó fẹ́ bá yín sọ. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á bá olórí sọ̀rọ̀ o. Ẹ jẹ́ ká bá olórí sọ̀rọ̀ lórí nǹkan tí wọ́n gbé dání fún àwọn ọ̀dọ́. Ǹjẹ́ Benin Republic kọ́ ní iléeṣẹ́ yín wà?
Ẹ rárá o, a state Benin Republic, Nàìjíríà ní iléeṣẹ́ wa wà ní Lagos State.
Head office. Ní Lagos State.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ wá ń gbé káàkiri gbogbo Áfíríkà.
A tún ní Ogun State.
L'Ogun State.
Bẹ́ẹ̀ni. A ṣe ní ìrẹ́pọ̀ pẹ̀lú collaboration pẹ̀lú NLC, Nigeria Labour So, ọ́fíìsì wọn là ń lò.
Labour Congress, ok. Ah, ẹgbẹ́ yín tiẹ̀ fi ó fìdí múlẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ní olórí ti sọ sílẹ̀ yìí o lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àtàwọn nǹkan tó gbé dání fún wọn. Ǹjẹ́ a ti ṣe ojú òpó lẹ̀ báyìí? Ẹ jẹ́ kí èèyàn bíi mẹ́ta, mẹ́rin, márùn, ẹ jẹ́ ká jọ bójú wo nǹkan tí olórí sọ látàrí pé gbogbo nǹkan tí ń ṣàlàyé látẹ̀ẹ̀kan, ẹ jẹ́ ká jọ fojú inú wò torí pé ọ̀rọ̀ sunukun, ojú sunukun la fi wò. Hello, hello.
Hello, Alhaji.
Hello ma, ìyá wa.
Ẹ káàsán.
Yes ma, ẹ̀yin náà ni ẹ dákọ yín fáwọn èèyàn.
Grandma ni láti UK.
Grandma wa láti UK, Yèyé Ọ̀kín of QH Radio láti United Kingdom.
Àwa nìyẹn láti Great Britain.
Great Britain.
Ẹ ṣé gan, mo kí yín, mo kí gbogbo lé. Bẹ́ẹ̀ ni o. Olórí láàfin, mo kí yín o.
Ẹ ṣé gan ma.
Ẹ̀yin fúnjọ owó ìbàdí àrùn. Mo kí yín o.
Ẹ ṣeun o.
Àti olórí méjì láti ní sùn láti ní
Ẹ olórí ti bínú, olórí ti wa inú studio nìkan ni tiwọn.
Olórí kékeré ni mo kọ́kọ́ ń kí, bẹ́ẹ̀ ni. Màá ṣe wá kí olórí àgbà.
Olórí studio làwọn.
Ẹ ṣe, mo dẹ̀ kí ayé ayé máìkì. Ayé bọ̀bọ̀, mo ṣáà kí everybody.
Ikùn rèé.
Olórí láàfin, mo kẹ́yìn náà o.
Ẹ ṣé gan ma o.
Mo kúnlẹ̀ o.
Yes ma.
Àwọn kábíyèsí ń kọ́ṣẹ́ aláàfin àná wa o. Ẹ ṣé o.
Àlàáfíà la wà o. Ẹ ṣé gan.
God bless you ma. Ẹ ṣe tẹ wá bá wa lálejò, ẹ ṣe gan.
Yes, ma. Yes, ma.
Ọlọ́run máa gbórí yín sókè.
Àmín.
Ṣe rí irú nǹkan tá a fẹ́ nínú ìlú wa lélẹ̀? Ṣe rí gbà míì tá a bá ń pariwo lórí social media, kì í ṣe pé ó yà wá tá a wà ní diaspora a fẹ́ kí ìlú wa kó bàjẹ́. No, a fẹ́ kí ìlú wa kó dání. Tó bá dẹ̀ ti ń rí àwọn olórí tó ń gbérù nǹkan báyìí dání, ó máa ń jẹ́ kó rí wa kó wú. So ẹ ṣe gan.
Ẹ ṣé gan.
Ẹ ṣe ibi tẹ̀ ẹ lérò ẹ kọjá bẹ̀ lágbára Olúwa.
Àmín, àṣẹ.
Ṣe rí, èmi náà kàn fẹ́ fi kún nǹkan tẹ́ sọ ni, torí mo ti ṣiṣẹ́ ní education sector nílùú yìí, mo dẹ̀ ti ṣiṣẹ́ ní private. Ṣe rí, láti kindergarten náà ti máa ń nurture àwọn ọmọ yẹn, wọ́n ti máa wò wọ́n nǹkan tó fẹ́ ṣe. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn grandchildren mi máa ń lọ síbẹ̀ láti lọ help wọn. Wọ́n wà lọ́dún dancing. Wọ́n ṣe kọ́ school Nàìjíríà, wọ́n ṣe kọ́ school ìlú yìí, because àwọn náà colonize wa.
Tó.
Nínú school wọn, ọgbà máa ń pọ̀ gan. Kò sí nǹkan tá a gbìn nínú ọgbà.
Potato wà ń bẹ̀, tomato wà ń bẹ̀, sweet banana, sweet ànàmọ́ ní ànàmọ́, sweet potato wà ń bẹ̀, everything ló wà ń bẹ̀.
Tó.
Ṣé mo pa àwọn ọmọ kéékèèké yìí, àwọn ọmọ nursery ni mo sọ o, a ní section fún wọn, bó ṣe máa gbin tomato, seed yẹn, bó ṣe máa dà á sílẹ̀, bó ṣe máa wet ẹ̀, bó ṣe máa ṣe ẹ̀jẹ̀ poultry láti kékeré, wọ́n ti máa nurture wọn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ó kì ìgbà tí wọ́n máa fi nurture wọn dé kí lẹ ṣe ń pè é, primary school, wọ́n ti máa choose, wọ́n ti máa rí àwọn ọmọ yẹn, nǹkan tó good at. Àwọn míì tó wà tó yẹ pé so mistress ni wọ́n. Àwọn míì tó wà yìí pé wọ́n ti pé eléyìí o, lọ́ọ̀yà ló máa ṣe, eléyìí o, doctor ló máa ṣe, eléyìí o, nurse ló máa ṣe, eléyìí o, flower ló máa ta, òye yín, eléyìí o, cake ló máa wọ́n ti máa choose. So àwọn dẹ̀ máa kọ́ sílẹ̀ nǹkan tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n máa kọ́ sílẹ̀ gbogbo àwọn ọmọ yẹn àti nínú òtí fún wọn, àwọn máa kọ́ sílẹ̀. Ṣé tó máa wá fi parí primary school, gbogbo náà tìyẹn ti wà ń bẹ̀. Òun náà ló ti máa wá bá wọn lọ dé secondary school. So tó bá máa fi parí, èmi wọn ò kí ń ka gbogbo èyí táwa ń ka university, everything náà. No, tó bá ti parí ìwé 10, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe.
Àbí? College ni.
Ìjọba máa ń help wọn. So ilé tó máa lọ ṣe bakery, wọ́n máa fún lówó tó máa ṣí bakery, tó máa bake, táwọn èèyàn máa lọ síbẹ̀ everyday ni o. Ẹ ṣe bakery táwọn máa freeze o, wọ́n máa ṣe cake, wọ́n máa ṣe pastry, wọ́n máa ṣe oríṣiríṣi. Bó ṣe ń ṣe nìyẹn. So mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin náà ẹ ti ń rírù yẹn, ẹ dẹ̀ ti ń mú lò. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Nǹkan tá a fẹ́ nìyẹn. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ gbólóhùn lọ́wọ́ dìde. Ẹ̀ dẹ̀ ní ṣe láṣẹ tì lágbára Olúwa. Àwọn ọmọ tí yín náà ara láàánú, níbikíbi tí wọ́n bá lọ, wọ́n á rojú rere Olúwa. Ẹ ṣe ìgbàjẹ́ ti fẹ́ lómi láàyè. A sì máa dá sétò tẹ́ bá ti kúrò tán ní títà tí bàbá ẹ mọ́lẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe o, tàpé yín tẹ wá o. Ó dàbọ̀ mà.
Yes, ẹ ṣé gan. Yes ma, ẹ ṣé gan.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Ah, grandma wa láti United Kingdom nìyẹn. Wọ́n sọ̀rọ̀ tí. Hello.
Ẹ káàsán.
Mummy wa, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàsán sà, mo kí gbogbo ilé o.
Yes ma.
Ah, inú mi dùn pẹ̀lú ètò yìí. Ọlọ́run á túbọ̀ máa ran olórí lọ́wọ́ o.
Àmín.
Àgbà yín á dalẹ́ o.
Àmín.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmín.
Because ẹni tó bá fi ti ẹ̀ tó fi ń ran ọmọ ọlọ́mọ lọ́wọ́, àdúrà náà ní ká fi ran onítọ̀hún lọ́wọ́. Àbá má máa sọ̀rọ̀ lójoojúmọ́. Tó bá jẹ́ ìjọba wa Nàìjíríà ó ṣe ètò báyìí fún wọn ni. Ẹ jọ̀ọ́, gbogbo èèyàn ni mo rọ̀ lórí QH Radio, ẹ share program yìí kí ó dé gbogbo àgbáyé ju bá tiẹ̀ ṣe fẹ́ lọ, because ìwé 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 nìkan làwọn èèyàn fẹ́ máa ń kà. Wọn ò kí ń mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ó ṣe pàtàkì. Iṣẹ́ ọwọ́ àlùbáríkà ẹ̀ máa ń yọ sílẹ̀. Àwọn tó bá wà l'abroad, àwọn ló mọ ìtumọ̀ kéèyàn oníṣẹ́ ọwọ́. But ó dà bí ẹ ṣe gbé kalẹ̀ ní orí QH Radio. Ẹ jọ̀ọ́, ẹ kẹ́ máa play program yìí lẹ́kọ̀ọ̀kan káwọn èèyàn fi lè mọ̀ pé ìwé nìkan kọ́ lọ́nà o. Iṣẹ́ ọwọ́ náà ó dáa o.
Ó ṣe kókó. Iṣẹ́ ọwọ́ ṣe kókó.
Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n ní ọwọ́.
Àmín.
Ọlọ́run á dẹ̀ gbé wọn ga ju gbogbo ọ̀nà lọ.
Àmín.
So èmi ṣe ń bọ́lẹ̀ nínú train ló jẹ́ kí n Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun. Ẹ ṣé, mummy wa. Ẹ ṣé, mummy wa.
Yes sir.
Ẹ ṣeun o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyá, ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ẹ try kẹ́ ẹ kọ nọ́mbà olórí sílẹ̀ o. Mo rí i pé ẹlòmíín wà á ló wu òun kóun ṣe nǹkan fún àwọn ọ̀dọ́. Ẹlòmíín á ló wu àwọn káwọn support àwọn ọ̀dọ́ lórí nǹkan kankan tí wọ́n bá ń ṣe tàbí òmíì. Olórí máa pe nọ́mbà wọn láìpẹ́ yìí tó jẹ́ pé. Ẹ̀lú, ẹ káàsán o.
Hello.
Ẹ káàsán sà.
Àwa nìyẹn o.
Yes sir.
Ambassador ló ń sọ láti South Africa o.
Ambassador láti South Africa.
Àwa nìyẹn o.
Mo ti sọ̀rọ̀ lu yín láìpẹ́ yìí. Mo ló ní ṣe ọwọ́ nìkan ló lè ráyè ṣe lu yín.
Pẹ̀lú yín, mo fẹ́ kí lẹ́yìn lórí ọ̀rọ̀ tẹ́ sọ ni mo fi ń pè.
Ẹ ṣeun.
Mo kí olórí o, mo kí olórí láàfin.
Ẹ ṣeun o.
Ẹ kú ètò, ẹ kú ètò.
Yes sir.
Sẹ́rí, gẹ́gẹ́ bí Aláàjì ti sọ ní South Africa mi báyìí, tó o bá níṣẹ́ ọwọ́, wàá rùn pa lórí street ni. Sẹ́rí ní ẹ̀ní yìí, Mo ẹsẹ̀ ń wọlé láti fi iṣẹ́ ni. Mo ní ọ̀rẹ́ mi kan wà Nàìjíríà. Tí mo ó kọ, ó ní jẹ́ tailor ni ọ̀rẹ́ mi yẹn, tailor ní ṣe o, fashion design làwọn méjèèjì jọ ń ṣe. Mo ti dọ́fíìsì ọ̀n lẹ́nìí, àwọn méjèèjì jọ wà ní. Sẹ́rí ìlú yìí, gẹ́gẹ́ bí ẹ̀zálẹ̀ bí ẹ ti sọ, gẹ́gẹ́ bí olórí ti sọ láti, àbí gẹ́gẹ́ bí grandma ti sọ bẹ́ẹ̀, exactly the same pattern wọ́n lò mí báyìí náà. Ọmọ mi nísìnyí, ọmọ mi ọkùnrin, ó ní pé, "Daddy, I don't want to do anything, I want to play soccer."
Fine.
Soccer ló ń lọ fún, soccer ló ń lọ fún. Ẹ mo ní pé kọ́ lọ ṣe doctor, ó ní, "No, daddy, don't waste your time." Ó sọ fún mi ni, ó ní, "I want to become a football player." Sẹ́rí irú kíní, irú plan yìí tó bá wà Nàìjíríà, kò sẹ́ni bọ́ọ̀dì tó máa ń pò ń dúró de sẹ́ government.
Àbí?
Ètò alálùbáríkà àti oníkejì o.
Ó dà pé network yẹn ń bẹ. Ẹ ló ẹ káàsán o.
Káàsán sáà, ẹ kú ètò.
Mọ́mì wa.
Ẹ̀dẹ̀ kú, ẹ kú àlejò olórí, mo kí yín o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ mà.
Ẹ kú, ẹ káàbọ̀ sí ètò wa àti sí family ẹbí aláyọ̀ QH Radio. Mo kí gbogbo àwọn tó wà ní orí ètò.
Ẹ ṣe gan mà.
Ẹ ṣé mà. A dúpẹ́ fún gbogbo nǹkan tẹ́ sọ o. A dẹ̀ fún dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbésẹ̀ tẹ́ ń bá wa gbé láti impact àwọn youth wa láti éèjì tẹ́ ti gbé lọ́wọ́. Gbogbo orú ètò tẹ́ ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ náà tá wà nídàálẹ̀ la nífẹ̀ẹ́ sí, tó dẹ̀ jẹ́ pé àwa kan náà tá à ń ṣe, tá a ti torí ẹ̀ lọ form organization pé ká lè máa fi give back sí Nàìjíríà. But ohun tí mo fẹ́ sọ ni wípé a dúpẹ́ fún gbogbo àlàyé tẹ́ ti gbé kalẹ̀. Number one, èyí tí mo fẹ́ sọ ni pé ẹ má jẹ́ kó sun yín, ẹ dẹ̀ má jẹ́ kó rẹ̀ yín. A máa fàdúrà ràn yín lọ́wọ́. Ọlọ́run á tún bẹ̀rẹ̀ gbà yín, gbé yín lọ síbi tó ga.
Àmín.
Ọlọ́run á gbé yín kọjá àbí tẹ́ wà. Ọlọ́run á dẹ̀ tún ilé àtọ̀nà yín ṣe. Àwọn ọmọ tí yín náà, wọn ará láàánú, wọn ará àánú gbà. Bẹ́ẹ̀ dẹ̀ wá ṣe ń fẹ́ kó rí fún gbogbo àwọn youth, àwọn ọmọ wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé ní gbogbo ibi tá a wà, á rí bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ fún wọn.
Àmín.
Mo fẹ́ kẹ́ tún tẹra mọ́ ìdí tí àwọn protest tó fẹ́ ṣe tó tún fi wà important nìyẹn, because gbogbo àwọn tó bá ń gbọ́ yín, tí olúkálùkù náà bá lè máa sa irú pátẹ̀ ń sa yìí, ìyàtọ̀ á wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tí ẹ bá máa fi ṣe tán, olùdarí wa ní orí iléeṣẹ́ QH Radio, Alhaji, wọn bá wa fìpín yín síta, à á gba information yín, àwa kan à á work lórí ẹ̀, à á bá yín dòwò pọ̀. Àwọn ìgbésẹ̀ táwọn náà bá lè gbé níbí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, bálájì ṣe sọ, wọ́n bí láwọn question kan ní ìmúdẹ́ẹ̀dùn pẹ́ fèsì sí pé ṣe láwọn sponsors, ṣe ní àwọn tó ń bá yín dá sí i. A dẹ̀ ti gbọ́ ìdáhùn tẹ́ fi sí mi tó fẹ́ padà sórí ẹ̀. But ohun tí mo fẹ́ sọ ni pé tẹ́ bá ti bá wa fi bá ṣe lè reach out sí yín, whether by phone, whether by email, we will reach out to you, we will work with you and we will let you know what we can do with you. Ṣó ti yé yín?
Ẹ ṣe gan-an lọ́pọ̀lọpọ̀.
Má jẹ́ pé ṣe mọ̀ ẹnìkan jáwádé. Àwọn organisation tá a belong sí ní bíbá yìí, à á fi ìpín yẹn, à á lọ fi sínú àwọn organisation wọn. Irú àwọn organisation tèmi wà, màá lọ polówó yín síbẹ̀, màá lọ sọ fún wọn pé we want to empower our youth, and one of the organisation wípé information yín ni wọ́n lè verify ẹ̀. Tó ti yín? Ìyẹn nìyẹn. Ìkejì, lọ́dọ̀ ìjọba, ṣe mọ̀, because gbogbo wa tá a wà lórí ètò, lóòótọ́ kì í ṣe owó nìkan kọ́ ló ń ṣe nǹkan o. Èèyàn ń fi èèyàn mìíràn sọ̀rọ̀ ó ju owó lọ. Ṣó ti yé yín? So and gbogbo wa tá à ń sọ̀rọ̀ ẹ, àwọn míì wà tẹ́ pé silent listener ni wọ́n. Kì í ṣe gbogbo wa lágbájá láti máa sọ̀rọ̀, but ohun tí ẹlòmíì lè ṣe àmọ́ tó dẹ̀ ń fi ọkàn bá yín bá lọ. But inú mi dùn bẹ́ẹ̀ ṣe gbé wọn wá sórí ètò, bí àwọn olórí dẹ̀ ṣe bá wa sọ̀rọ̀. So tá a bá ti get àwọn ohun tẹ́ fẹ́ fún wa nípa pé bá ṣe lè reach out sí yín, àwa náà á reach out sí yín, à bá yín dòwò pọ̀, à á sọ ń tá a lè ṣe, àwọn ìgbésẹ̀ táwọn náà lè gbé láti lè jẹ́ kí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí kó túbọ̀ máa tẹ̀síwájú, tí ò dẹ̀ ní fi sú yín, tí ò ní fi rẹ̀ yín. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Àwọn ọmọ wo fẹ́ ń ṣe pé wọ́n fẹ́ jáde lọ ṣe jàǹdùkú, bó ti irú ètò tẹ́ ń ṣe yìí,
Àwọn nǹkan tó máa sọ síta nìyẹn pé òkè ńgbà tí individual tó bá ń ṣerú nǹkan báyìí, kí là níjọba fún? Ẹ wo ọdún tẹ́ ti sọ pé ẹ ti bẹ̀rẹ̀ ètò yìí, ẹgbọ́n nǹkan tẹ́ sọ, ìjọba Lagos State ó yẹ kán dòwò pọ̀ pẹ̀lú yín ni, ìjọba Nàìjíríà ó yẹ kán dòwò pọ̀ pẹ̀lú àwọn private individual báyìí tó ń ṣerú nǹkan báyìí. Àwọn private organization ló gbé àwọn ìlú òyìnbó báyìí, ló gbé wọn ró. So tí ìlú wa tán bá lè ṣerú àwọn tó ń tẹ̀ ń ṣe yìí, inú wọn á dùn púpọ̀. But àwa náà ò ní dákẹ́, àkún yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín.
Ẹ máa bẹ́tò lọ sàájú.
Ẹ ṣé gan-an ni mummy, ẹ ṣé mummy.
Yes, sir.
Ah, ọ̀rọ̀ tí ẹ̀lú, ẹ káàsán o. Hello sir. Hello. Network yẹn lápá bẹ́ẹ̀.
Tó fi tọrọ ètò tó ti
Ẹ olórí, kó tó di pé àwọn ìpè míì máa tún wọlé, ẹ já pé nọ́mbà yín káwọn èèyàn tiẹ̀ ní dání, torí tá a bá rí àwọn míì tí hello. Ah. A ti ṣe báyìí, olórí lè fẹ́ pé nọ́mbà o. Tó ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ ńlá ni, kì í ṣe kékeré. Hello.
Àbí?
Àfi Kẹ́mi ọ̀tẹ̀rẹ̀ bá fẹ́ mi. Olórí, ẹja pé phone number táwọn èèyàn fi lè bá yín sọ̀rọ̀. Ayé gbẹ̀ngbẹ̀ program yẹn rán mi létí, a máa gé sí méjì lọ́wọ́ àárín, àtúbà wọn replay rẹ̀ padà tó bá yá. A máa tún replay ẹ̀. Ẹ já pé phone number tó jẹ́ pé wọ́n lè pè é sí, àwọn tó bá fẹ́ bá yín sọ̀rọ̀ lórí empowerment ẹ̀ ń ṣe, lórí pé ọ̀nà tẹ́ ẹ̀ ń gbà náà ni pé báwo làwọn ọ̀dọ́ ṣe dẹni tó máa níṣẹ́ lápá káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀, kì í ṣe Nàìjíríà nìkan, ṣùgbọ́n ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Tó ẹ já pé phone number tó yẹ pé wọ́n lè fi bá yín sọ̀rọ̀.
Yeah. +234.
+234.
80.
80.
68.
68.
34.
34.
1006.
1006. Ẹ̀ẹ̀mẹ́ta la máa pè nọ́mbà yìí mọ́.
Okay.
+234.
80.
80.
68.
68.
34.
34.
1006.
1006. Ẹ jẹ́ àtún nọ́mbà yẹn pè mọ́.
+234.
+234.
80.
80.
68.
68.
34.
34.
1006.
1006. Ẹ tó ẹ̀yin yẹn wá, fóònù nọ́mbà yẹn náà ni ẹ ti gbọ́ yẹn tẹ́ fi lè bá olórí sọ̀rọ̀.
Then email wa is educraftschool dot gmail.com. Educraft School.
Educraft School, kò ń ṣe global bẹ́ẹ̀ yẹn.
School.
Ok, Educraft School.
gmail.com.
educraftschool@gmail .com.
Dot com. Bẹ́ẹ̀.
Ok, òun ni email address tó lè fi bá yín sọ̀rọ̀. Tó àwọn tó wá jẹ́ àwọn youth, kí ni advice tẹ́ tó lè fún wọn generally? Torí pé ọ̀nà bó ṣe máa níṣẹ́ lọ́wọ́ òun lẹ́yìn ń bá wọn gbà, àwọn dẹ̀rí àwọn fẹ́ lówó òjijì. Ẹ̀rí pé ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀. Àwọn youth kán má kánjú ju ọjọ́ orí lọ, kán má dẹ̀ kánjú ju ọjọ́ ọ̀la lọ. Ìmọ̀ràn tí màá gbà wọ́n ni pé kán má wò ó pé ìyá àwọn tó tọ́ wọn, bàbá wọn tó tọ́ wọn títí irun funfun fi hàn lórí wọn, iye owó tó ń gbà náà ni wọ́n ń gbà, àwọn dẹ́kẹ̀rẹ̀ wọ́n dẹ̀ ti mọ ìyà tí ìyá àti bàbá jẹ. So nípa bẹ́ẹ̀.
Hello? Ah, ariwo pọ̀ mẹ́ẹ̀.
So nípa bẹ́ẹ̀, kí àwọn ọ̀dọ́ kọ́ máa wò ó pé ìpìlẹ̀ tí wọ́n ti bá àwọn òbí wọn náà ní ìgbé ayé táwọn máa gbé. Rárá, they can make the changes happen in a way tó fi jẹ́ pé nípa ti iṣẹ́ ọwọ́ ọ̀tọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ gan tó jẹ́ ìpèníjà gangan gangan ní àgbáyé ń sìn, ibẹ̀ yẹn gan ni oríire wọn wà, ibẹ̀ yẹn ni ohun tí wọ́n lè mú ṣe ọ̀rọ̀ wà. Bẹ́ẹ̀ ni, when there is challenge, And if they give a kind of critical thinking to it, wọ́n á rí i pé there is success in it. So tó bá rí bẹ́ẹ̀, àwọn research tí a fẹ́ ṣe tó jẹ́ ti kì í ṣe ti ìlú kan báyìí, àgbáyé ni, gbogbo àgbáyé ni. We call it team search. So team search project yẹn, they can be part of it láti jẹ́ ká mọ̀ pé ibo ni wọ́n dára sí. Ìyẹn ni pé ẹ̀bùn wo ni wọ́n ní. Asọ̀rọ̀ Mohbad ń bẹ̀.
A sọ lẹ́ẹ̀kan.
Ẹ wo bí ohun ẹ̀ ṣe dùn sọ, ẹ wo bí orin ẹ̀ ṣe rí.
Ẹ wo.
Ok, irú ẹ̀bùn tí wọ́n ní nìyẹn, ẹ jẹ́ ká wá.
A ti mọ̀ pé eléyìí kò mọ bọ́ọ̀lù gbá, orin ló mọ̀ kọ.
Ẹ̀hẹ́n. So irú àwọn ọ̀dọ́ báyẹn, wọ́n lè bá wa rìnrìn àjò. Bàbá ti rírọ ẹni tó ní ẹ̀bùn báyẹn, irú international sponsors tá a ní báyìí.
Hello, sir.
Yes. Alhaji, ẹ kú ètò.
Ó dáa báyìí, ó clear báyìí dáadáa.
Okay. I'm sorry for the other time. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun sir, ọ̀túnba gbogbo lé.
Yes, àwa nìyẹn o. Mo kí yín, mo kí Ayégbẹ̀ngbẹ̀, mo kí àǹtí mi Àdùfẹ́, mo kí mọ́mì wa olórí tí wọ́n wá visit wa.
Bẹ́ẹ̀ ni.
Thank you very much for coming.
Olórí Olórí ọba Alákẹ́tù of Kétu.
Okay. Thank you very much, ma.
Ẹ ṣé gan, sir.
Mi ò mọ tó ṣe ń kíyàn bẹ́ẹ̀ yẹn, but ẹ pẹ́ fún wa o.
Àmín, ara kíkí náà nìyẹn.
So thank you very much, and I am very, very grateful for you, for your job. Iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́ gbé dání. It's something that is very, very good, and I'm very, very proud of you. And táwọn mọ́mí wa ṣe ti sọ tẹ́lẹ̀, so we are very, very glad we have someone like you to help the youth, at least to enlighten them and guide them towards the right path.
Ẹ ṣé gan.
So ẹ ṣé gan.
Yes, sir.
Allah bá wa dúró tẹ̀yìn náà gbogbo àti ilé yín àtọ̀nà yín àti gbogbo àwọn ọmọ tí yín náà.
Àmín. Àmín.
Now, my issue with Nigeria, because I as a person, èmi ti lose hope nínú ìlú yẹn náà, is because of sometimes there is no job, and when there is job, kò síbi táwọn èèyàn ti máa ṣiṣẹ́, and síbi táwọn èèyàn so, and this kind of thing is very good because while we were growing up, it used to be like you have to study economics or medical, mechanical engineering or medicine or this and that.
Bẹ́ẹ̀.
And over here, just like everybody has said, it's not like that. In fact, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọwọ́, àwọn ni ó ṣùọ̀ fún jù. So even my àwọn àbúrò mi, when they want to come here, I was telling them like, you guys have to make sure you learn something kẹ́ tó wá síbí báyìí. I don't care what you learn, even if it is just as simple as barbing, you will be fine. You will be fine. So, ẹ ṣé gan. And just as everybody has said, this our platform here is platform that is we are combined together from all around the world.
Yes, sir.
So ẹ ṣé gan again.
Yes, sir.
I just want to drop my own kobo láti kí yín and whatever tí our QH maybe as a team or individually can do to support. I mean, well, I'm not on ground, but we are. I'm just calling. My main purpose of calling is to encourage you and to tell you that we really appreciate you and what you're doing.
Ẹ ṣé gan.
Thank you very much again. And kí Allah tún bá wa kún yín lọ́wọ́.
Thank you.
Àmín, àmín.
Àmín, àmín.
Ẹ ṣeun.
Alhaji, ẹ ṣé gan, ẹ kú ètò.
Yes, sir. Ẹ ṣeun, sir.
Mo kí everybody in the studio. Thank you very much.
Yes, sir. Ẹ ṣeun sir. Ah, ẹ ń sọ̀rọ̀ kan lọ.
Yeah. Nǹkan tá a gbé lọ́wọ́
Ìgbà míì wà tá a bá rí ẹni tí condition bá critical nínú àwọn tí ẹ bá fẹ́ ràn lọ́wọ́, ẹ lè jẹ́ ká gbọ́ ń bí àkàbà yín tébù ẹ̀ fáwọn fans wọn, àkàbà yín ràn lọ́wọ́.
Ó dáa.
Ẹ mọ̀ gbà mí wọ̀ bẹ́ẹ̀ lómi wà tẹ̀lé pé, ah, eléyìí ó need the urgent attention, ó need irinṣẹ́, ó need kinní kan tó fẹ́ ṣe. Ẹ mo dẹ̀ pé àwọn yẹn náà tó máa pè yín ṣá.
Okay, sir.
Àwọn yẹn náà tó pè yín.
Yeah. So nǹkan tí mo wá ń sọ tí mo tẹ̀ fẹ́ kí nílé lóko lódò kí wọ́n kún wa lọ́wọ́ fún, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n pè kọjá ń sìn kán máa wọ́n náwọn ìrẹ̀wẹ̀sì ti bá wọn Nípa Nàìjíríà.
nípa Nàìjíríà. Bẹ́ẹ̀ ni.
Nínú nǹkan nínú kòkò dúdú ni
ẹ̀kọ́ funfun ti jáde.
Tá a bá ní ká filẹ̀ bẹ́ẹ̀, ká máa wòran, ayé á máa dáadáa sí ni ká máa pèdè míì.
ká máa wí kò kú.
So kó má bàa rí bẹ́ẹ̀, A máa pawọ́ pọ̀ náà láti ṣe ni. Our organization is ready to collaborate. We are open for support, for donation, for support fún a certain project tí a dẹ̀ ń ṣe yìí ni. Òun náà ni the team search process of the team search. Àwọn tí wọ́n ti kọ́, àwọn tí wọ́n ti kọ́, àwọn tí wọ́n fẹ́ kọ́, gbogbo wọn la fẹ́ empower láti jẹ́ pé kí wọ́n kọ́, kí wọ́n dẹ̀ kọ́ lákànyànjú. Kí dẹ̀ ṣe kọ́kàn kọ́ lákànyànjú nìkan, but kán máa ṣe, kán máa fi ṣiṣẹ́ ṣe. Nítorí ẹ̀, a ní oore ọ̀fẹ́ pẹ̀lú National Theatre. Wọ́n fún wa ní space níbẹ̀ yẹn ní last year pẹ̀lú GD wọn, because she's so much passionate about what we're doing. Okay, let us use this place as a creative center. So irú creative center yẹn náà àti gbé lọ́wọ́ pé a máa ṣe sílùú Accra náà, tó ṣe mọ̀ pé àwọn Ghana, àwọn Ghanaian, àwọn náà good in terms of craft. So a ti ń bá àwọn ìrìn àjò yẹn bọ̀. So ibẹ̀ yẹn ló jẹ́ pé a máa camp àwọn ọmọ yẹn mọ́. Ilé yẹn ò ṣe pé kọ́kàn kúrò lábẹ́ òbí wọn, kọ́kàn lọ́kàn ṣeré lọ́kàn padà, but ó máa fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ pé kí àbójútó wọn, láti jẹ́ kán mọ̀ wà rere tán máa hù, because àkàn kì í kọ́ wọn nìkan. Bí irú àwọn talent display tá a sọ yẹn, tá a bá ti camp wọn during summer bí eléyìí, a máa jẹ́ kán mọ̀ nípa etiquette, culture wa náà. Kì í ṣe pé kán máa da gbogbo ẹ̀ pọ̀, kán máa mọ̀ nǹkan tó yẹ kán ṣe. So many things like that. So project yẹn la fẹ́ káwọn èèyàn kún wa lọ́wọ́ fún, àwọn tó ti ṣe tán, tó ń wá irinṣẹ́, àwọn tó ń dẹ̀ ti fẹ́ kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àyè ṣí sílẹ̀ fún wọn láti jẹ́ kí a rí olùrànlọ́wọ́ láti fi ṣe láṣeyọrí.
Ok, tó ẹja tún nọ́mbà yẹn pè mà àti email address. Ká tó tún pè lẹ́ẹ̀kan sí bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mejì, torí àwọn tí ò gbọ́ dáadáa lẹ́ẹ̀kan.
+234.
+234.
80.
80.
68.
68.
34.
34.
1006.
1006. Ẹjẹ́ àtúpè lẹ́ẹ̀kan sí mọ́.
+2 3, +234.
+234.
80.
80.
68.
68.
34.
34.
1006.
1006. Ọ̀rọ̀ ìmọ̀ràn tẹ̀ ń bá bọ̀ lẹ́ẹ̀kan, a tún máa padà síbẹ̀, ṣùgbọ́n ẹjẹ́ àdókè lọ́nà ká polówó ọjà.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Chapman Bitters lógbòde, òun láyé ń mú. Jẹ̀díjẹ̀dí ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mìlú tìtìtì. Ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin. Inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn ríro sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura, by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56, Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ́ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flọ́ṣà ló ń gbé jáde. Sapma Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura.
Sinimá titun Okùn Ayé.
Orí oko okùn oko okùn ayé mọ́mọ́ kọ́ wa lẹ́sẹ̀. Àgbáńlá bìkan ní àdìbá fún akínláwọ̀n níjọ́ tó ní sí ọ̀run ránṣẹ́ síta yé. Èrò òkú èrò ọ̀fà àrífàjọ́ ní bí ti ń sẹ́. Tètè balẹ̀ àtàrí ìpọ̀nà ní mo dé ilẹ̀ ní mo tẹ kí n tó tẹ pé omi sẹ́lẹ̀ rú ní òmù kẹgbẹ́. Tí bá bá gbìgbò níwọ̀n tí sọmọkùnrin gbọ́gbọ́ sí. Ikú gbẹ́rù rẹ o, ọmọ sọ. Agbígbó gbẹ́rù rẹ o, ọmọ sọ. Agbígbó àrùn gbẹ́rù rẹ, ọmọ sọ o.
Mo tún dé lákọ̀tún òbúrú bàjì gan. Aṣíwájú Wálé Lawal Bàbá Promo. Agbára gba sinimá titun tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe. Okùn Ayé ni mo pe àkọlé ẹ̀. Ìtàkùn igbó nìkan ní kọ́ni lẹ́sẹ̀ tá a yàdá bẹ́ẹ̀. Okùn Ayé bá kọ́ni lẹ́sẹ̀, ó kà ti yọ. Sinimá titun Okùn Ayé. Adébáyọ̀ Tìjàní ló bá ń direct ẹ̀. Àkàkà táwọn superstars òṣèré gbogbo ló bá ń kópa nú ẹ̀. Multi-million naira project ni. Ó ti wà lórí YouTube, Damj TV. Ẹ click sórí ẹ̀kẹ́ ìríran wò. Okùn Ayé, Mysterious Rope. Iṣẹ́ bàbá iṣẹ́ ni. Ó mi gbogbo àgbáyé títí.
Agbígbó ibi gbẹ́rù rẹ, ọmọ sọ. Agbígbó gbẹ́rù rẹ o.
Hello, sir.
Ẹ káàsán, adẹ̀kú ṣàtàrọ̀.
Ẹ mà káàsán sá.
Àwa nìyẹn o, ayé kò tọ́ ló sọ̀rọ̀.
Ayé kò tọ́ láti Nàìjíríà.
Àwa nìyẹn.
Tó olórí ń bẹ lórí ètò.
Mo kí gbogbo ilé, mo dẹ̀ kí ìyá wa o.
Ìyá wa ń gbọ́ yín báyìí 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 báyìí. Ìyá wa ń gbọ́ yín.
Hello?
Olórí ń gbọ́ yín.
Aha. So akí wọn, akí wọn, akí wọn o.
Ẹ ṣé gan-an.
Iṣẹ́ tó yẹ kí odidi orílẹ̀-èdè gbèsè òun ni àwọn nìkan ń fàyàdé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibì kan láti jọ wá, àwọn náà dẹ̀ kọ̀ọ̀kan tí ìlú ń sọ. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní dójú tì wọ́n.
Àmín.
Ọlọ́run á dẹ̀ máa bá wọn ṣe.
Àmín.
So gbogbo a máa já sí ìrọ̀rùn.
Àmín.
Àrántí mi ò ní púpọ̀ láti sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ gbàgbọ́ ọkọ̀ fẹ́ já sí. Ẹ má bínú o, ojú títì mo wà o, mò ń jáde ni. Mo ní kí n sáré já sí prógámù ni. Hello?
Ó yá, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n ní bàbá Mohbad lọ sórí prógámù kan, wọ́n fìbínú sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Jagun pè mí ṣàkíyèsí yẹn. Ṣùgbọ́n mo ní mo fẹ́ kẹ́yìn fún ara yín pé wá pé lóòótọ́ ni ẹ̀yin náà.
Nẹ́tíwọ̀kì bí táwọn àyẹ̀wò dá.
Hello?
A tún ti ń gbọ́ yín báyìí, a tún ti ń gbọ́ yín báyìí.
Pé mo fẹ́ kẹ́yìn fún ara yín kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn jáde kó tó di pé èmi náà dá sí i. Ṣẹ́rí mo gbà tí Jagun sọ̀rọ̀ yẹn fún mo sọ fún ọ, mo ní ó yẹ kábàá partner at this stage, ó yẹ káwọn náà ti kẹ́kọ̀ọ́ wípé not every platform ló yẹ kí wọ́n máa grant interview pẹ̀lú. Nígbà tí wọ́n ti ní bẹ́ẹ̀ lọ́wọ́, tó ní QH family lọ́wọ́, tó ní Bukky Jesse lọ́wọ́, tó ní Yèyé Kúdí lọ́wọ́, kí ló tún wá kiri? Tọ́lọ̀ ń bá ní pé justice yẹn máa wáyé láàárín igun mẹ́rin sí márààrún yìí náà, tó bá gbìyànjú agbára àwọn tọ́lọ̀ bá ló máa wáyé, á wáyé. Púpọ̀ náà tó ń pè wọ́n fún interview yìí, púpọ̀ ní ọkọ ló fẹ́ràn wọn dénú, mistake wọn ló ń wá láti fi tà fún wọn position kìíní yìí, láti fi take wọn down. Ìgbà mìíràn láti máa sọ fún bàbá yìí pé kí wọ́n ṣe interview grant. Not everybody la máa pè tó yẹ pé ṣé àwọn pẹ̀lú mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Tí wọ́n yẹ kí wọ́n tí ní ẹ́ ní helping hand nísìn, a lè fọwọ́ kí bóyá wọ́n ń wá ibi tí ìrànlọ́wọ́ ti máa jáde. Ẹ ti rí àwọn tí wọ́n dúró tì yìí pé Ọlọ́run ládùúró tì o, wọ́n Ọlọ́run èèyàn lọ́lọ́run máa rán. Ọlọ́run ti rán àwọn èèyàn lẹ́gbẹ́ wọ́n ti dúró tì yìí. Tó lè pe tẹ bá jí láàárọ̀, tẹ jí lọ́sẹ̀, jí láàárọ̀, tẹ bá kàn sí wọn, wọ́n á rí tí wọ́n rí tí yín rò kí ilẹ̀ tún ń wá kiri. Before you know it, sí ẹ̀yìn kan ló máa sọ, wọ́n á tàgẹ̀ sọ́nà ìgbà. Nígbà ọ̀tọ̀ ní fídíò ẹ̀ píkṣọ̀ tó máa gbé sí interview the grant, ọ̀tọ̀ lọ̀rọ̀ tó máa gbé sábẹ́ ẹ̀. A lè sọ kí ni time with that number tí wọ́n bá bá ṣe máa continue with the same thing. Wọ́n lọ́wọ́ lẹ́kùtì, wọ́n ní lọ́yà tí lọ́yà ò lè put wọn through náà ni. Ṣé ní kí ni bá persist? Gbogbo ìgbìyànjú tí gbogbo wa ń ṣe, Ọlọ́run kò yẹ sí eré ni o. Ṣùgbọ́n tá a bá ń gbìyànjú tí wọ́n ń ṣe báyìí, àwọn tó ń gbé àgbọ̀n tó ẹni tó ń sọ̀rọ̀ o. Wọ́n lè wá ṣe ní mistake tí wọ́n bàjẹ́ ní kí lè ṣe máa prolong sí. So ẹ bá wa sọ fún wọn kí wọ́n ṣọ́ra ṣe.
Ó ti yé wa. Ẹ ṣé gan ni.
Not every interview ló yẹ kó máa grant.
Ẹ ṣé gan, ayé kò.
So ìyẹn tí wọ́n yẹn ní tìyàwó náà olórí Ọlọ́run, àwọn àgbàdúrà fún wọn ni. Àwọn tá a wà ń lù yìí àti Ọlọ́run sì gbé alápá sókè, ṣùgbọ́n a máa fàdúrà ràn wá lọ́wọ́ lọ́wọ́ àdúgbò ìṣòro. Gbogbo ọmọ tó ní gbogbo ọmọ Nàìjíríà lórí talent. Wọ́n ti pa talent Nàìjíríà, wọ́n ti pa ọmọ ológun Nàìjíríà, wọ́n ti pa talent wọn tán. Wọ́n lè kọ́ ní talent wọn lò. Gbogbo ọmọ tó ń ṣiṣẹ́ tó ń kọ́ṣẹ́ báyìí pé wọ́n lè ṣiṣẹ́ pé tí òyìnbó kọ́ bá rí ẹnu ayàwọ̀, gbogbo wọn ti jọ lè tọ́, gbogbo wọn ti ṣiṣẹ́ wọn tó wọ̀ rí helping hand. Ìjọba orí ti wá rò. Local government chairman, gbogbo wọn lù, gbogbo local government ló ti fẹ́ ọmọ lọ sí abroad. Ọkọ̀ nǹkan ọmọ lọ abroad ni wọ́n ń ṣe business mọ́tò, wọ́n ń ṣe oríṣiríṣi. So wọn ò rí dára lù rò, ẹ bá ké sí wọn, ẹ jọ káwọn náà nǹkan tó wọ́n gbé kalẹ̀ nílẹ̀ tí ìjọba náà bá gbé kalẹ̀ kò kéré jù, kò lẹ́pọ̀ jù. So àmọ̀ràn mi àtàdúrà mi fún yín ni pé Ọlọ́run àbábá yín ṣe o.
Àmín, ẹ ṣeun.
Èmi nìyẹn o, ẹ ti fẹ́lẹ̀ fẹ́lẹ̀ láyè kọ́ra yín sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Tó ẹ ìyá wa, ìmọ̀ràn yín fún gbogbo àwọn ọ̀dọ́ generally kó tó di pé a máa kó lórí ètò.
Ìmọ̀ràn wa ni pé kán farabalẹ̀, kì í ṣe protest ló lè yanjú ẹ̀. Ilẹ̀ ìṣòlè jíjà ló lè yanjú ẹ̀. Ẹ ti yahoo tí wọ́n ń ṣe kì í ṣe iṣẹ́ tó lálùbáríkà nù. Kán má bínú, àwọn míì ti ṣe, wọ́n ti lówó lọ́wọ́ o. Ṣùgbọ́n kán kíyèsára pé oògùn olóògùn, oògùn olóògùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọmọ ìyá olè ní yahoo. Kán jáwọ́ nú ẹ̀. Ẹ̀bùn tí wọ́n ní yẹn ni kí wọ́n gbìyànjú láti Kán lò ó, kán gbìyànjú.
Kán lò ó. Àbí ìtawà ní la ṣáà ń ṣe yìí.
Ẹ̀hẹ̀n. So gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé nínú critical period tá a wà yìí, there is success in this challenge. Ó ní pé nǹkan tó ń rí pé ó jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, káwọn gan wò kí ni solution sí. Ṣé ìwé náà lè kọ́lé lórí aná àwọn ọmọ kéékèèké tí wọ́n ń kọ̀wé tán náà, ọmọwé kan tó dẹ̀ ń kọ̀ tán, tó dẹ̀ jẹ́ pé a ti ń wo bá ṣe máa launch ìwé wọn. Ẹ̀hẹ́n, bóyá ìwé làwọn náà lè kọ́ lórí ìtàn Nàìjíríà kọ́kọ́ lórí culture wọ́n nẹ́bùn láti pèdè, láti sọ Yorùbá, ẹ̀ kọ́kọ́ àwọn ọmọ jọ.
Kán kó àwọn ọmọ jọ.
So kọ́ máa wò pé kò síṣẹ́, pé àwọn ò tí ì ríṣẹ́ níbì kan, wọ́n lè nínú kò sí yẹn nínú nǹkan tó ń ṣẹlẹ̀.
Wọ́n á sì tún rí.
Wọ́n á ibẹ̀ yẹn gangan ni ọ̀rọ̀ wà.
Ẹ tiẹ̀ ríbi tí olórin ti sọ̀rọ̀ tí wọ́n ti parọ́. Ẹ wo ọmọkùnrin kan tójú ẹ̀ tóbi ní Uganda tí máa jó báyìí. Ebo ní á ní Davido pè wá sí Nàìjíríà kọ́ wá kópa nínú fídíò.
Ṣe àwọn tó ń ṣe dénké dénké.
Ah, dénké dénké. Ṣé ẹgbẹ́ sọ bẹ́ẹ̀ pé ẹ̀bùn tó ní tiẹ̀, ojú ọmọ tá à ń sọ yìí, ojú ẹ̀ fẹ́ tó ọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Ṣe bí mi náà máa rí, kábíyèsí tẹ̀ máa ń gbọ́ dáadáa. Wọ́n ní Wọ́n náà ọmọ yìí ẹ́ olórí wo bí táwọn ọmọ yìí tún ti dé o.
Kábíyèsí máa ń gbọ́. Ẹ rí láti Uganda ní Davido pè wá Nàìjíríà látàrí pé ní tí wọ́n mọ̀ ọ́ ṣe.
Ẹhẹ́n. Ibi tó ti jáde wá, ọmọ yẹn kò sí nọ́mbẹ̀ o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan.
Wọ́n ní kò sómi.
Bí ráàgì báyìí ni wọ́n wọ̀, òun ló dẹ̀ ti dológo àgbáyé yìí.
Ó ti dológo àgbáyé.
So ó ṣeé ṣe nínú kò sí yẹn ṣíṣe wà kán join Team Search láti jẹ́ ká mọ ẹ̀bùn tán ní àti ìrànlọ́wọ́ tí a lè jọ kún ọwọ́ pọ̀ láti fi gbé wọn débi gíga.
Tó àdúpẹ́ ẹ̀yin yẹn wá ẹ̀ńtà tí ń gbà lálejò, àwọn náà ni ọmọọba tí wọ́n tún jẹ́ olórí Mojísọ́lá Ìfẹ́sọ́lá Ajíbádé Adébọ̀wálé, àwọn lólórí Alákẹ́tù ti ìlú Kétu. Àwọn náà tún ní aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Educraft Global Ventures tó jẹ́ subsidiary fún Global Impact Youth Forum. Tó a kì í pé ẹ yọjú sí wa.
Ẹ ṣe gan.
Àwa náà sì promise yín pé àtàwa àti gbogbo àwọn fans wa, àwa náà ń bẹ lẹ́yìn yín.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gan ni ma.
A máa jó wa ṣe.
A máa rí yín bá o.
Àní ṣàṣetì o.
Ẹ bá wa kí kábíyèsí o.
Máa jíṣẹ́.
Ẹ ṣe gan ni ma.
Ẹ ṣé gan. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Tó ẹ̀yin yẹn wa, bó ṣe jẹ́ nìyẹn. Á pàdé ní abala kejì lórí ètò tó bá fi máa tó bí 40 to 45 minutes. Ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa. Lórúkọ ayé gbẹ̀ngbẹ̀ àti àǹtí àdùfẹ́ akéwì, Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.